Ọ̀rọ̀ lórí bàbá wa Ọ̀nìrìṣà àti kábíyèsí ikú bàbá yèyé. Ẹ̀yin bàbá méjèèjì, ẹ má bínú. Ọ̀rọ̀ lè lọ sọ́tún kó lọ sósì, àmọ́ tá a bá sọ, màá dẹ̀ sọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho. Ẹ tètè send ẹ̀ sí àwọn boys tó máa ń jáde fún everybody yẹn, pé èèyàn kan sọ̀rọ̀ tí èèyàn kan máa ní kó bọ́ta kó wá bẹ̀bẹ̀, kó ṣe bí tèmi ààrẹ Almaroof o. Bẹ́ẹ̀ ni, eégún ńlá ti parí ijó ni mí, òkè ràbàtà tó ń fi tó ń dí ẹnu aláṣejù ni mí. Ní tó máa múrù wà níbi tá a bá dé lọ́jọ́ orí yìí, ká tún wá máa ṣe kíni, ká máa láà ń bẹ̀bẹ̀. Tí n bá ti sọ̀rọ̀, mo ti sọ. Ọba nìkan ni mo lè rí pé mo lè sọ̀rọ̀ sí tó máa ní bẹ̀bẹ̀ tí máa bọ́ta. Mo dẹ̀ máa bẹ̀bẹ̀ lénìí náà ní bíi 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 lórí àrùn ọba, torí mo ti ṣi ọ̀rọ̀ kan sọ níbi 3 years ago. Ọ̀rọ̀ yẹn ti wá bounce back nsìn. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ bá wà lórí bí, ẹ join ààrẹ Almaroof. Mo fẹ́ kẹ́ join mi ni o, mi ò fẹ́ kẹ́ wò ó ní pé ẹ kàn ń wò ó. Mo fẹ́ kẹ́ join because mo fẹ́ ká mú ọpọlọ nínú ọ̀rọ̀ tí gbogbo wa máa sọ. Ẹ má jẹ́ ká mú ìjà, ọpọlọ nìkan ní kẹ́ jẹ́ ká ṣí sílẹ̀, because tá a bá ṣí ọpọlọ sílẹ̀, possibility wà kó jẹ́ pé àwa gangan fúnra wa náà la máa da kíní irú fúnra wa. But èmi ò fẹ́ kó dàrú, torí mo ti rí àwọn tó pọ́n mi lé, mo ti rí àwọn èèyàn tó pọ́n mi lé gan gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́. Wọ́n dẹ̀ fún mi ní àpọ́nlé yẹn, àpọ́nlé yẹn dẹ̀ pọ̀, wọ́n dẹ̀ respect mi níwọ̀nba, àmọ́ mi fẹ́ kó pọ̀ jù. Bọ́ alákọ̀ọ́kọ́, kí n tó sọ̀rọ̀, ṣe rí gbogbo nǹkan tó ń sọ̀rọ̀ yìí, ọdún yìí ni mo sọ̀rọ̀ wípé kí Ọ̀ọ̀ni má pè rẹ̀ ní olórí ọba mọ́. N tí mo sọ nìyẹn o. Ẹni tó bá wá ní òun ní record tí mo ti bú Ọ̀ọ̀ni, bí àwọn Awíkoko, Àjànàkú, Ológun Dúdú bọ́n ṣe ń bú Aláàfin, tó bá lè fún mi ní record yẹn bíbá bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú yẹn, tí mi bá fún ní 50,000 bíbá, ìkẹ́ pè mí lọ́mọ àlè lójú ẹsẹ̀, bá transfer ẹ̀. Tó bá lè ṣú ẹ̀ sí mi bíi pé irú àwọn àbùkù tí àwọn Ológun Dúdú àti Awíkoko àtàjànàkú àtàwọn insult yẹn tó fi ń sí Aláàfin, ẹni tó bá lè send ẹ̀ sí mi bíbá 50,000 tó ní ààrẹ eléyìí ló sọ. Mo rántí gbogbo ohun tí mo sọ o. Ìgbà tí mo ní ibi tí máa ti bẹ̀bẹ̀ ní kódà má dọ̀bálẹ̀ ní tí mo ní Ìgbòho ju gbogbo ọba lọ. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ má bínú, àwọn gbé èmi náà nítorí ibi tí mo rò pé ọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ lọ́bẹ̀. Ìgbòho ṣá is still my brother and is still ọmọ aládìkùns. Bẹ́ẹ̀ ni, ìran bàbá bàbá ńlá bàbá wa, ọdẹ ni wọ́n. Ẹ lọ wádìí ẹ̀, ọmọ Bàtálá ládìkún. Tí ẹ bá wo bí ìtàn ṣe sopọ̀ mọ́ ilẹ̀ Yorùbá, ẹlòmíì gan jí oríkì, àwọn ò jí oríkì. Níjọ́ tí mo lọ sí Ìgbòho, mo sọ tí mo kí ara mi ní ojú ẹni tó jẹ́ ẹ̀gbọ́n Sunday Ìgbòho gangan. Bàbá yẹn, ẹ̀gbọ́n yẹn tínrín, ó ní body tí tó ní stature tó dáa. Stature ẹ̀gbọ́n yẹn dagan tó ò lè mọ̀ wípé òun gangan lẹ̀gbọ́n fún Ìgbòho. Tí mo kí bàbá yẹn wojú mi báyìí, mo ní yẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa la kúrò ní Ìgbòho la wá tẹlẹ̀ dé sọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ ló pín ká ní ìgbà tí ogun dé. Àmọ́ ta máa wá máa fi bu ẹnu àtẹ́ máa bu Aláàfin àbí ká máa bu lu Ọ̀ọ̀ni, mi ì sí lára wọn, mi ì sí lára wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ ìtàn ìdílé bàbá tó bí wa o. Ọ̀pọ̀lọpọ̀ wa kàn ń pariwo Yorùbá nation, Yorùbá nation. Bọ̀ kí má sọ̀rọ̀ jù, kí má gùn jù, màá máa ka comment lẹ́yìn kọ̀ọ̀kan. Mi ìfẹ́ ka comment tẹ́lẹ̀ torí mo mọ̀ pé àwọn oní abusing yẹn wọ́n máa wá bíbá ẹ̀. Now, èmi ò sọ́pọ̀ ní òun ṣọba àgbáyé. Ẹ fẹ́ kí n bú Ọ̀ọ̀ni ni, bọ̀ ẹ má mi ní bú Ọ̀ọ̀ni, bọ̀ má sòótọ́ ọ̀rọ̀. Ẹ wá fa balẹ̀ kẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Aláàfin Ọ̀wọ́adé àti Ọ̀nìrìṣà, wọn ò ní ẹni ẹ̀jẹ̀ kankan ò pa wá pọ̀ ní Ilé Ifẹ̀. Mo fẹ́ kẹ́ mú kíní yẹn dání o. Ẹ̀jẹ̀ kankan kò ṣe kíní, kò pa Ilé Ifẹ̀ àti kò pa Ọ̀nìrìṣà àti Aláàfin pọ̀ rárá. Tó bá níta lè jẹ́ papọ̀, òun ni oríkì tí aládìkú kì yẹn. Àwọn tẹ́jẹ̀ wà papọ̀ mọ́ nìyẹn. Àwọn tẹ́ ẹ lè ṣe ẹ̀jẹ̀, tó bá ṣe ẹ̀jẹ̀, tó bá ṣe DNA test mi, ẹ̀jẹ̀ mi ò lè sọ Ilé Ifẹ̀ láyé. Àwọn bàbá ńlá bàbá tèmi wá jagun bẹ̀ ni. Olókọ mi, mo rí ẹja rẹ Moruf.
Ẹ kàn listen, mo fẹ́ kẹ́ kàn listen ni. That is how exactly what I want to do, but àwọn idiot ààfin nǹkan kan papọ̀. Àìmí ń sọ fún yín pé Ọ̀yọ́ Aláàfin tán ní Ilé Ifẹ̀ ní ojúmọ́ retí mọ́ bẹ́lẹ̀ ayé. Bẹ́ẹ̀ ni, àmọ́ Ọ̀yọ́ Aláàfin títí wa, àwa rìn délé Ifẹ̀ ní Ilé Ifẹ̀ kọ́ nílé bàbá tiwa o. Anybody can Google, ẹ lọ find out ẹ. Ọ̀yọ́ rìn dé Ilé Ifẹ̀ ni. Àwọn bàbá ńlá bàbá tèmi jagun délé Ifẹ̀ ni kí wọ́n tó bá Ọ̀ọ̀ni. Oyè tí wọ́n ń jẹ ní Ilé Ifẹ̀ ọ̀tọ̀ kó tó di pé Ọ̀ọ̀ni dé bọ̀mí ní lọ́bẹ̀ púpọ̀ lẹ́ni. Bọ̀ ẹ má máa kà wá pọ̀ mọ́. Mo ti ní mo fẹ́ sọ̀rọ̀ yẹn ti pẹ́. Aláàfin àti Ọ̀ọ̀nìrìṣà, aṣọmọ bàbá, aṣọmọ ìyá, tẹ máa ní pé ẹ ti ríbi tí bàbá tí tọmọ tí bàbá tí ń gbà fọmọ. Ta ni bàbá, ta lọmọ? Mo ṣì ń bọ̀ lórí ẹ̀bọ̀. Mo fẹ́ yànnà náà ọ̀rọ̀ ibìkan mi ní time láti máa jókòó sí orí Facebook láti máa sọ ṣe live. Tẹ bá wọ̀ ẹ́ rí pé mi ṣe live tipẹ́, mo máa sọ̀rọ̀ 10 minutes, má dẹ̀ post ẹ̀, but mo fẹ́ ṣe léè ní live ni nítorí àwọn kọ̀ọ̀kan tí mo fẹ́ jẹ́ kí wọ́n mọ òótọ́ ọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì point tí mo fẹ́ máa mú wá fún yín lẹ́nu, mo fẹ́ kẹ́ máa kọ́lẹ̀ sórí ìwọ tó bá máa gbé ọ̀rọ̀ mi ní YouTube, tó bá fi caption burúkú sí orí ẹ̀, àbí ààrẹ Àmọ̀rúfù ti ṣépè fún lágbájá, ààrẹ Àmọ̀rúfù ti bú lágbájá, ààrẹ Àmọ̀rúfù, tó bá ṣáàyọ Aláàfin àti Ọ̀ọ̀ni kúrò sórí gbogbo àwọn yòókù yẹn, àsàmàfù wọn. Èní kọ́lá ti ń búra wa, kò dẹ̀ ebú ò lè so akọ̀ máa sọ́nà ni. Ọmọ Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni mo dàgbà sí, Èkó ni mo ti ṣe kékeré mi, Èkó ni mo ti ṣoríire, Èkó ni mo ti gbé tí mo ti gbéra mi títí tí mo fi débí. Àbúrò mi Fọláṣadé wà ń bì. Iṣẹ́ tí mò ń ṣe òṣìṣẹ́ tó bò kódà èmi àti màmá wa, mo tún máa ń supply wọn nígbà yẹn. Àwọ̀ ò jalè ká tó wà lóyìnbó, àwọn òde ń ṣẹni tẹ́ ẹ lè máa sọ pé ìlú òyìnbó dèrè. Mo kọjá bẹ́ẹ̀, ẹ gbàgbé. Mo mọ̀ọ́mọ̀ fẹ́ kó gbọ́ ọ̀rọ̀ ẹ̀ pọ̀ ni. Mo kọjá ẹni tẹ́ máa ní pé ìlú òyìnbó dèrè. Mo lo mọ́tò kí n tó kú òǹlé. 20 something years ago ni mo ti dé ìlú yìí. Ẹ wá sí 20 yẹn, kẹ wá wo ìgbà náà, kẹ wo ayé 1993, 94, 95 tí ojúgun sì wà níbi tó wà, níbi tá a sì ní ọ̀dọ́ tí mo légungun, tí mo ṣiṣẹ́ dáńfó méjì káàkan, mọ́tò mẹ́ta ni mo lò kí tó kú òǹlé. Ọ̀kadà tún kọ́. Kí ló ń ṣe yìí náà? Àfi táwọn daddy yìí náà ò bá mọ̀ tán o, torí gbà tá a wà tí gbogbo wa kàwé, àmọ́ tá a kà á school. Àbàbá mi bá mi délé wà ń bì, àmọ́ tá a kà á school náà, gbogbo wa la lọ school náà, gbogbo wa la lọ sí school. A dẹ̀ bá ìtàn Fúlàní Haúsá gba ìtàn lọ́wọ́ wa bọ̀. Kí n má tó wá lọ́bẹ̀ yẹn. Point gangan tí mo fẹ́ mú wá tí máa fi parí kínní ni pé, ẹ̀yin èèyàn, ẹ má pe Aláàfin ní aláṣejù mọ́, ẹ má pe bàbá Ọ̀ọ̀nìrìṣà náà ní aláṣejù mọ́. Àmọ́ màá sọ kọ́kọ́ fún kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà lẹ́nìí. Kábíyèsí, mo wólẹ̀ o. Ibi tí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà òníkílẹ̀ mìtìtì ojúrabẹ̀sà ọkùnrin ogun, ẹ béèrè pé kí ni mo fi pè lójúrabẹ̀sà? Àwọn tí wọn bá kọlà fún òun náà máa ń pè ní ojúrabẹ̀sà nílé Ifẹ̀. Mi ìdẹ̀rù pọ́n kọlà nílé Ifẹ̀, I don't think so. Àwa ń kọlà lọ́yọ̀ọ́, so báwo la ṣe wá papọ̀? Báwo ni blood wa ṣe rẹ́pọ̀ mọ́ra wọn? Ọlẹ́ẹ̀fẹ̀ ń kọlà, àwa ń kọlà ní Ọ̀yọ́. Mẹ́fà, mẹ́rin, pélé mẹ́ta bá ṣe kọ́ nìyẹn, mẹ́jọ ìlà wa lọ́yọ̀ọ́ nìyẹn. Àwa ń kọlà lọ́yọ̀ọ́. A ní nǹkan kan táwa àti Ọ̀ọ̀ni fi papọ̀ rárá. Mo fẹ́ kí gbogbo èèyàn ọmọ Ilé-Ifẹ̀ máa gbọ́ ìtàn tẹ́mi ń sọ yìí, ìtàn tó máa dúró títí ni. Nǹkan kò rí léètì pọ̀ mọ́ Aláàfin àtọ̀ọ̀ni Ifẹ̀. Ọ̀rẹ́ ni wọ́n ṣe, ọ̀rẹ́. Bàbá jagun dé Ilé Ifẹ̀ according to history ta tún gbọ́ lẹ́nu àwọn òpìtàn apart from Laji Abbas. Bàbá jagun délé Ifẹ̀. Ìgbà tó jagun délé Ifẹ̀, ó bá àwọn èèyàn bẹ̀ before kó tó di pé Ọ̀ọ̀ni dé. Ọ̀ọ̀ni wá jẹ́ abọ́ rẹ̀ fún gbogbo ìlú Yorùbá. Wọ́n jọ sọ jagunjagun là wa, Aláàfin jagun ni. Bá ṣe ń sọ yìí, ọ̀rọ̀ tí kábíyèsí ń sọ tó sọ pé tó ń dìbọ́ǹkì náà, kábíyèsí náà sì tún jagun ni. Ogun ìbọn àti òsínmọ̀, egun ẹnu àtogun pépà, òun làwọn bàbá wa ń bára wọn jà. Tó bá ríra wọn lọ́la, wọn máa kíra wọn. Bọ̀ ṣe rí ibi tí nǹkan ò ti yé ẹ̀yin, ibi tí nǹkan ò ti yé yín, tí ò ti yé Ẹ má bínú o, fẹ́ wò bóyá mo ti ní message ni. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ rèé. Bàbá wọn onírìṣà òrìnkílẹ̀mí, kábíyèsí, mo tún kí ilé ẹ̀kọ́ sí kábíyèsí onírìṣà. N tó lè fa kíní kí wàhálà má sí mọ́ láàrin ọmọ aládé, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, èmi gan ò like ẹ, èmi ò ń bú èbú. Èyí tí wọ́n ń gbé Ọọ̀ni tó ń fa Aláàfin létí, èyí tó ń gbé Aláàfin tó ní tẹ̀bá tó ń tẹ̀ fún gbogbo yẹn, ai tó ń ṣe yẹn, wọ́n ń ba nǹkan jẹ́ ni. Àwàdìlà ẹ̀yin bàbá yìí lẹ fà á, ẹ̀yin bàbá méjèèjì yìí lẹ fà á, torí mi ì ní sọ, mi ì ní sún sẹ́gbẹ̀ẹ́ kí n sún sósì, kí n má sọ, kí n má wà àárín ni mo fẹ́ wà. Bàbá wa Aláàfin, ẹ̀tọ́ ẹ̀ ló jà fún. Bàbá wa Ọọ̀ni, ọ̀rọ̀ nǹkan tẹ́ ẹ ṣe yẹn ò ń ṣe nǹkan tó dáa. Àwọn ò ní ever bóyá àwọn ò ń ṣọmọ àlè lọ́yọ̀ọ́. Ọgbọ́n tó fi kọ́ wa àti ìmọ̀ tó fi kọ́ wa lọ́yọ̀ọ́ ò ní kéèyàn máa bú ọba. Olórí burúkú ni ọmọ tó bá ń bú ọba. Apàtẹ tí ò ní tà lẹni tó bá ń bú ọba. Ẹni tí ò bá fẹ́ kí ìdílé ẹ̀ kó da ẹni ló ń bú ọba. Ẹni àdánù ló ń ṣépè fún ọba. Ẹni tó ń wò sùsùn ló máa máa bú irú àwọn Ọ̀ọ̀ni, ló máa máa bú irú àwọn Aláàfin. Ó yẹ kẹ́ ẹ dúpẹ́ wípé ayé ti dayé ọ̀làjú. Aláàfin Ṣàngó tẹ́ ń bú yẹn, tó bá rí ń kọ́ọ̀sì lórí yín lásán, wàá kàn kú pi bí iná wẹ́dà. Àwọn onímọ̀ kan tó pẹ̀lú míì bọ́. Àwọn bàbá yìí ti gbé gbogbo agbára ẹ̀ lẹ̀, kì í ṣe pé kò sí bọ̀ yìí tẹ́ ń bá Aláàfin ṣe yẹn. Ẹlòmíì àṣíjú wo kíní Ṣàngó gbà mí báyìí, kò ní délé pé. Àmọ́ àní ṣe yẹn. Alágbára làwọn bàbá tèmi o, jagunjagun làwa o. A lè dúpẹ́ pé àwọn bàbá wa lórúkọ nílẹ̀ Yorùbá tí ò lè parẹ́ di ọ̀la. Kí ló ṣẹlẹ̀? Ìtàn mélòó lẹ ní nílé Ifẹ̀? Tá a bá wá ń sọ̀rọ̀, tá a bá fẹ́ kó dìjà, ẹ fún mi níye ìtàn tẹ́ ẹ ní ní kóòtù òjíire tẹ́ láti wá yẹn. Àwọn ò wá láti Ilé Ifẹ̀ o. Bàbá wa wá sílé Ifẹ̀, ó jagun, ó dẹ̀ ní kí bàbá Ọ̀ọ̀nìrìṣà láyé ìgbà yẹn, àwọn ń ṣe abọ́ rẹ̀ fúnlẹ̀ Oòduà. Gbogbo àwọn bàbá bàbá ti support. Ẹ refuse láti gbọ́. Ẹ lọ ka ìwé, ẹ ka ojú ìwé, ẹ má lọ ka ẹ̀yìn, ẹ ka ojú ìwé, ẹ ka ìwé Yorùbá. Wọ́n ti gbé history kúrò lẹ̀, ó wá da gbogbo nǹkan rú. Ìdí àkọ́kọ́ rèé, ibi tí Ọ̀ọ̀ni ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tí bàbá wa Ọ̀ọ̀ni kábíyèsí tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Bàbá wa Ọ̀ọ̀ni ò ní ẹ̀tọ́ kankan nínú òfin láti fi èèyàn jẹ oyè ilẹ̀ Yorùbá. Bàbá wa Ọ̀ọ̀ni ní ẹ̀tọ́ láti fi èèyàn jẹ oyè Oòduà ni wọ́n ní kó jẹ́. Aláàfin là ń pè ní ọba ilẹ̀ Oòduà, ọba ilẹ̀ Yorùbá. Ìgbà tí àwọn òyìnbó dé, iṣẹ́ tó ń bá lọ́wọ́ Aláàfin, àwọn kan wá sọ pé òyìnbó ló change story mọ́ wa lọ́wọ́. Òyìnbó bá nǹkan kan kó tó di pé òyìnbó lè kọ, kó òyìnbó kó tó lè kọ writing lórí ẹ. Bí ṣe wàá sí, tí bá fẹ́ apply fún job tí mo mọ̀ pé mo fẹ́ gbowó gidi, wọ́n máa wo gbogbo ibi tí mo ti ṣiṣẹ́. Wọ́n máa pe at least one, two, three company. Wọ́n dẹ̀ máa pè wọ́n pé ẹni tá a pè yìí, ẹni yìí a fẹ́ gbà síṣẹ́ ni. Kí ni àwọn olóyìnbó ń pe kí ni ẹni resume? Wọ́n á kọ́kọ́ wo resume lẹ, alpha bí resume lẹ ṣe dáa tó. Tó bá pe company mẹ́ta, tó bá tó wá feel, tó bá ní pé kán má pe company, o ò ní ríṣẹ́ yẹn. Tó bá ní kàwé kọ̀, sọ fún wọn pé yes, mo tún sún fún ẹ̀yin òpònú ni kẹ́ ẹ gbọ́. Tó bá wo resume lẹ yẹn, wọ́n wá pe àwọn company tó ti bá ṣiṣẹ́ tẹ́lẹ̀. Àwọn náà máa ní, ah, wọ́n ní, ah, bàbá rẹ̀ àmọ́rúfin ó dáa. Tó o bá da, wọn máa sọ ń bẹ̀. Tí company yẹn bá fẹ́ gbà ẹ̀, máa wọ́n ọ̀nà ẹ̀. Tó bá dẹ̀ fẹ́ gbà ẹ̀, ò ní gbọ́ látọ̀dọ̀ wọn mọ́. Bàbá yìí rìn débẹ̀, ó bá wọn jagun, wọ́n dẹ̀ jọ dúró, wọ́n jọ ṣe bí ọ̀rẹ́ àtàbúrò. Ẹ má jẹ́ ń lọ́bẹ̀ bìkọ́ mi fẹ́ kí n resume, mi fẹ́ go deep kó má di argument. Bàbá wọn ní wọ́n kọ́kọ́ fi Alexandra, àwọn nǹkan tí bàbá wa ò ní ṣe rèé, Alexandra Ọláṣílé, wọ́n fi jẹ Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá. Ṣe pé mo sọ́nú ọ̀rọ̀ mi jẹta pé màá Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá yẹn, ó yẹ Ọ̀yọ́mèsì. Báṣọ̀run ló lórí Ọ̀yọ́mèsì, Àgbákin ló sì kejì. Kí ló dé tí bàbá wa Ọ̀nìrìṣà mú oyè Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá tí ò bá sí pé bàbá wa ń tọ́jà? Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀, ẹ̀yìn èèyàn. Ẹ má wú tìtorí pé selfish interest wa, not just because nítorí pé ẹ like Ọ̀ọ̀ni.
Ẹ wá ń support evil. Ikọ́ sílẹ̀ Nàìjíríà ò ṣe lójútùú nìyẹn. Táwọn ọmọ wa bá mú àwọn tẹ bá wo àwọn Chinese ń sìn, àwọn náà ń ṣe fóònù kéékèèké, àwọn náà ń ṣe TV tó ń gbé gbogbo àwọn nǹkan tá à ń rà lórí TikTok ń sìn, àwọn ọmọ kéékèèké náà ń ṣe, nítorí pé àwọn bàbá wọn ò fi irọ́ bẹ̀rẹ̀, wọn ò fi irọ́ pilẹ̀ kíní fún wọn. But àwa ń fi irọ́ pilẹ̀ ọ̀rọ̀. Bàbá wa mú oyè Ọ̀yọ́mèsì méjì. Ẹ mọ̀ pé mi sọ deep ńjọ́ yẹn, mò ń sọ mo ní ibi tí bá ti dé màá hẹ̀ dẹ̀. Bàbá wa mú oyè Ọ̀yọ́mèsì méjì, wọ́n fi ṣe Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá, which is tí gbogbo àmọ̀ yìí pé Ọ̀nìrìṣà ò ní ẹ̀tọ́ láti fi hàn jẹ oyè Yorùbá. Kí ló dé? A ní Aláké, a ní Àwùjalẹ̀, alóṣèmọ̀wé, alọ́bọ̀ Èkó, gbogbo àwọn bá ńláńláńláńlá wọ́n ń fi àwọn èèyàn joyè, ẹ̀rí kan fi Yorùbá síbẹ̀. Ok, kí ni the reason why tó ṣe jẹ́ pé Ọ̀ọ̀ni àti Aláàfin nìkan ló ń jà? Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó yẹ pé tí n bá sọ, ó lè túlẹ̀ Yorùbá ni, bọ̀ mí ní sọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn wèrè tó ń sọ̀rọ̀, àwọn blogger tó ń, àwọn awíkoko tó ń ṣépè fún bàbá wọn, tọrọ pàláàfin làwọn fi ń ta yín, àwọn tó jẹ́ pé èèyàn ọjọ́ ọ̀la wọn ò lè dá. Ológun dúdú oní diabetes, ọjọ́ ọ̀la ò lè dá. Ó tún ṣe record fáláàfin bọ́ ọmọ Ilé-Ifẹ̀ ò rí yẹn. Táàrẹ bá ti wá sọ̀rọ̀, ọ̀rọ̀ tààrẹ yẹn lè máa mú dání. Èmi ní ọpọlọ, àgbàlagbà ni mí, mo dẹ̀ mọ ìtàn, mo mọ history tí mo mọ̀, èyí tí mo tún gbọ́ lẹ́nu ìyá bàbá mi gan, ó sì wà nù mí dọ̀la. Kí ló dé tó wá jẹ́ pé Ọ̀nìrìṣà mú Àgbákin Báṣọ̀run lẹ̀ Yorùbá tó lọ fi èèyàn kan jẹ́? Màmá gé kò wá sí oyè tí Ọ̀ọ̀ni lè jẹ tí ò bá fi yàn sí, tó bá fi wọ́n jẹ oyè míì tí bàbá wọ̀ Ọ̀ọ̀ni lè fi wọ́n jẹ nílẹ̀ Yorùbá, ẹ lè gbóhùn wọn. Ẹni tó ń pè tó ló ń jẹ Àgbákin ilẹ̀ Yorùbá sìn, ẹjọ́ tó lọ, èèyàn mélòó ló gbọ́ ohùn yẹn tí ò bá sí àtà sọ́nbì? Immediately tí bàbá ikú bàbá yèyé, bàbá ikú bàbá yèyé pass, immediately yẹn gangan gangan, ó ní bàbá wa Ọ̀nìrìṣà náà lọ fi oyè yìí jẹ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìbéèrè ni o, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Immediately tí bàbá Adéyẹmí kú, bàbá ọwọ́ Ọ̀nìrìṣà, bó ṣe láwọn respect Aláàfin tó, bàbá wa wá ń ṣe, wọ́n wá ń ṣe bíi pé wọ́n ń jẹni fẹ́ni. Bàbá wa Ọ̀ọ̀ni ò ṣe yẹn lójú Aláàfin o. Ẹ gbọ́ ọ̀rọ̀ mi, ẹ má ẹ gbàgbé sentiment, ẹ jẹ́ ká sọ̀rọ̀ straight, ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí ọmọ Yorùbá. Bàbá wa Ọ̀nìrìṣà ò ṣe yẹn gbà tí Aláàfin wà láyé o. Kọ́lá fẹ́ fi èèyàn jẹ Báṣọ̀run Àgbákin, ṣé Ọ̀ọ̀ni lè ṣe lójú Aláàfin? Aláàfin máa gbá lẹ́tà ni. So ẹ respect Aláàfin tó lọ, ẹ wá fẹ́ tàbùkù eléyìí. Tó bá jẹ́ ọmọ Ọ̀yọ́ kan ló ń pè yín, bàbá kò lè work. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn ní number one ìjà. Èmi nìkan ni mo jáde nígbà tí mo pe gbogbo àwọn bàbá bá sọ̀rọ̀ àwọn Ọ̀yọ́ Mèsì, wọ́n ní ṣé mo mọ̀ pé kò sọba lórí ìtẹ́, kò sí nǹkan táwọn lè ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ adé jẹ kò jẹ kò tí ì pósù 6, Ọ̀ní àbáwọ̀ Ọ̀ní kábíyèsí, wọ́n tún mú ẹlòmíì, wọ́n fi jẹ kí náà pè náà, wọ́n fi ẹlòmíì jẹ ọ̀kan lọ́mọ of Yorùbá land. Wọ́n fi jẹ ọ̀kan lọ́mọ of Yorùbá land. A ní pépà yẹn lọ́wọ́. Nígbà tí kàtàlá wa burst, bọ̀bọ́ yẹn wá lọ change ẹ̀ lórí page ẹ̀ sí ọ̀kan lọ́mọ Oòduà. Òun ló fa ìdí tí Aláàfin fi sọ̀rọ̀ wípé òun fún Ọ̀ọ̀ni ní 48 hours. Ẹ jẹ́ wá sọ túmọ̀ 48 hours, kì í ṣe pálàfin lẹ́gbàá tó fẹ́ já fún Ọ̀ọ̀ni. Lẹ́yìn 48 hours, ọ̀rọ̀ yẹn lọ court ni, kò yé yín ni. Ó ti fún gàbùjọ́ 2 kan fi think about it. Wọn ò nídìí láti pè, torí ìgbà tí Ọ̀ọ̀ni máa, àwọn kan ní pé kí ló tá láàfin ò pé Ọ̀ọ̀ni. Ìgbà tó Ọ̀ọ̀ni máa fi ọ̀kan lọ́mọ jẹ, ṣó pé Aláàfin pé mo fẹ́ fi lágbájá jẹ oyè? Possibility wà kálàfin support ẹ̀ pé go ahead, go and do it. Gbogbo ara mọ ẹ̀tọ́ wa. Àsọpọ̀ orírun Ilé Ifẹ̀, orírun Ilé Ifẹ̀ tẹ́ sọ yẹn wẹ́, but àwọn ò ní any blood relation tó ẹ̀jẹ̀ wa ò papọ̀ mọ́ Ọ̀ọ̀ni rárá, torí àwọn bàbá tí wá wá síbẹ̀ ni wọ́n jagun délé Ifẹ̀ ni wọ́n bí Ọ̀rànmíyàn nílé Ifẹ̀, wọ́n ti yí tán, wọ́n ti yí padà. Ẹ rí pé ẹ rí kìnìún níbi tó jókòó sí, ẹ wá ń fà á rù. So ẹ fẹ́ kí Aláàfin keep quiet, kẹ́ máa gba ipò ẹ̀ ṣe, kò yẹ kó rí bẹ́ẹ̀, kábíyèsí.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ ẹ da omi tútù sílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kí ìjà ṣẹlẹ̀ mọ́. Nǹkan tó bá tọ́ sí ní Ilé Ifẹ̀, ẹ ṣe. Àti ìtóbẹ̀ wọn bí wa dá lọ́yọ̀ọ́ ká gbé oyè tó jẹ́ oyè Ilé Ifẹ̀ ká gbé fún yàn. Ọ̀yọ́ ò tọ́jà náà. Then ẹ̀ẹ̀kan ẹ̀kan ń bínú Ọ̀yọ́ for nothing. Ìjà wo lọ́yọ́ tọ́? Ìjọ olè yìí ti rí ọba Èkó kẹ ló lóun fìyàn kan abẹ́ rí Aláàfin kó kọ lẹ́tà sí wọn lẹ́kọ̀ọ́ pé ẹni tó fi jó yẹn yọ kúrò? Wọ́n máa fi wọ́n jẹ chieftaincy tó máa fún wọn, wọ́n máa sọ kòrókòrò ni, torí gbogbo àwọn ọba tó wà lórí oyè lọ́wọ́ tá a wà yìí, gbogbo ọ̀nà kàwé náà mọ̀ yìí pé his only Aláàfin is the Aláàfin of Yorùbá land. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ púpọ̀ lórí ẹ̀. Bàbá wa, ẹ bá wa tún àárín yẹn ṣe. A ní kó fi kíní sórí ẹ̀ kí lè mọ ẹni tó sọ kí n yọ kúrò. Ó ní láti dáyọ̀ kankan lóhùn. Ẹ má dáyọ̀ lóhùn bíbá ẹ̀. Tẹ bá ti fi red sórí ẹ̀, máa yọ. Tó bá pọ̀ ọ̀rọ̀ èébú ló sọ, ẹ máa yọ, because bẹ́ẹ̀ ṣe ṣe mí ní rí. Don't reply them, just put red head on it, that is it. Tẹ bá ti fi red head sí, máa ti mọ̀ pé comment ò dá, máa dẹ̀ ban ẹ̀ kúrò lórí page mi, kó lọ sí page àwọn ará Ilé Ifẹ̀. Wọn ò ní gbóòótọ́ ọ̀rọ̀. Tó bá dẹ̀ wú ọ̀pọ̀lọpọ̀ nu wọn yìí, wọ́n ń sọmọ fẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ nu wọn ń sọmọ fẹ́ rárá. Ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ rí léètì mọ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nu wọn ní ọba àlú wọn, wọn ever post ọba àlú wọn rí. Kí ló ṣe yìí? Ṣe ni pé kò sọpọ̀ lọ́nú ọ̀rọ̀ yẹn? Ẹ gbé ọba àlú ẹ̀ ga. Tírò àwa yìí bá dákẹ́ ni ẹ fẹ́ tẹ Ọ̀yọ́ rí. Ọ̀yọ́ ń ṣe ìlú tẹ́lẹ̀ tẹ̀rí o. Gbẹ́nu òṣì lọ, Babátúndé, orí ẹ burú. Kí má mọ̀ gẹ̀ẹ́nì ẹ ti ṣù. Ṣé wọ́n mọ nǹkan tó ń sọ? Ẹ mi ì dẹ̀ fẹ́ búyàn o, brother, mi ì fẹ́ bú ẹ o. Ẹ kọ́kọ́ lọ máa lọ gbọ́ nǹkan tó lógún dúdú sọ kó tó ní. Èmi náà ní ẹ̀tì tèmi, mi náà ní nǹkan tó ń ṣe mí lágọ̀ọ́ ara. Mo lè bù torí èbú tá a bá ní tá a bá fi bu la máa bú. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní bú èmi, ń bo ni wọ́n wà? Nígbà tó gbé ìyàwó mi ṣépè, tó gbọ́ ọmọ mi ṣépè, ń bo ló wà? Kí ló dé máa ń ṣe bí ẹni pé mi and I don't want to, mi ò fẹ́ sọ̀rọ̀ rárá, but I must to say this. Nígbà tó wá ṣẹlẹ̀, ìjà wa lọ láàrin wa, wá lọ láàrin wa. Now, ọ̀rọ̀ lórí olóyè Adéyẹmọ Ìgbòho, ọ̀rọ̀ lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ọ̀pọ̀lọpọ̀ bọ́ síta, wọ́n ní ọ̀rọ̀ tí Sunday sọ ó dáa, ọ̀rọ̀ tí Sunday sọ kò dáa. Àwọn kan ní ṣèbóríkì lásán ni. Àà, kí ló dé? Ẹ mọ̀wé tí Yorùbá pa ni, a kì í dáni níbi tí wọ́n bá ti ń jà, a kì í dá orin níbi tó bá ti ń jà. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Gbogbo ẹni tẹ́ ẹ bá mọ̀ tó mọ kinní yẹn, ẹ get me wrong, ẹ get me right kí tó sọ̀rọ̀. A kì í dárin níbi ìjà, báwọn bàbá wa ṣe sọ nìyẹn, torí tó bá dá níbi ìjà, á tún jẹ́ kíjà lọ sókè ni. Màá fún aláránlárán bọ̀ tí n bá wá sọ̀rọ̀ yìí tán o, ẹ̀yin tẹ́ wá jẹ́ ọmọ Yorùbá Nation, ẹ ṣẹ̀ máa bú mi, kẹ́ wá bọ́ta fún Sunday, kí bàbá ńlá ẹnìkan tó bá bí dánú yín kó wá sọ fún mi pé kí wá tọ́ kí wá ṣe apologize. Ẹ fẹ́ ní star. Ọ̀pọ̀lọpọ̀ tó ti dárúkọ nínú dárúkọ mi nínú yín, mi ò dá lóhùn because àwọn kan wà tó pé mi gbọ́dọ̀ máa dá lóhùn. Ṣe bá a rí Yorùbá Wuyì bóyá ṣe ṣó títí ẹ̀, a rí Yorùbá Wuyì bóyá ṣe ṣó náà, a rí bó ṣe gbé ọpọlọ lẹ̀. Ẹ̀yin kan torí selfish interest, ẹ sọ òótọ́ fún ọmọ Adéyẹmọ, ẹ fẹ́ rán lẹ́wọ̀n, ẹ fẹ́ pa á. Màá wá sọ tèmi. Oríkì ilé bàbá tèmi gangan, Sunday tẹ́ ń sọ yìí, ọmọlé kan náà ni wá. Àwọn bàbá mi kú òun bẹ́ẹ̀, Ọ̀yọ́ náà tẹ̀dó sí. Ṣe bá rìn láti ibì kan dé Ìgbòho, wọ́n sin ọba mẹ́ta sí Ìgbòho. Gbogbo alámọ̀ yẹn, Aláàfin ni. Èyí táwọn dìndìnrín kan lọ ń gbé píṣọ ọba pé ọba ọ̀rọ̀ pọ̀tọ́ níyùn tó sin sáàfin leléyìí o. Ṣé wọ́n á sọ fún ẹ pé ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn ṣé aládìkún ni? Torí kò yé mi, ẹ̀ ń wádìí, ṣé aládìkún ni ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn? Ṣé kì í ṣe Aláàfin Ọ̀yọ́ ni? Wọ́n jagun débi tán wà ní. Ẹni tí ò bá mọ̀ kó mọ̀. Ẹ gbọ́ tèmi lénìí. Tí ẹ bá wá confirm ọ̀rọ̀ yẹn, ẹ lọ pe Laji Abbas kẹ́ni ààrẹ sọ nǹkan báyìí, àbí ká pé àwọn òpìtàn òpìtàn gidi yàtọ̀ fún tó tún yàtọ̀ sí Laji Abbas, tó tún ju Laji lọ.
Ẹ béèrè lọ́wọ́ wọn. Kí ló dé tá ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún Sunday? Ẹ má pa Sunday, àwa fẹ́ràn ẹ. Ṣé bẹ́ẹ̀ mi mo fẹnu sọ̀rọ̀ bíi tí mo ní Sunday ju gbogbo ọba lọ? Ẹ mọye èpè tí mo gbà àti ìyá kẹsẹ̀tì tó ń dá sọ̀rọ̀ tí ò kàn mọ́ ń bọ̀ lórí ọ̀rọ̀ títí ẹ. Ìdóbògùn ni mi Akínlàjà. Èpò tí pọmọ yẹ tó torí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ́ kọ̀ tí ò lọ́kọ́ fẹ́, tó mú kínkín tó fi gbaya lọ́wọ́ aláya. Ẹ jẹ́ wá fún yín ní action because mo ready kíní láti ṣe ni. This is me. Yorùbá agbọ́n gan, Yorùbá ò dẹ̀ gọ̀, ó ti yé yín, Yorùbá ò gọ̀ rárá. Nígbà tí olóyè Adéyẹmọ tó fẹ́ lọ sí Ilé Ifẹ̀ Ògúnlélẹ̀, ó kú ọ̀la, mo sọ fún brọ́dà mi, ẹni tá à ń sọ̀rọ̀ dáadáa ni, mi ò lè wá bí kí wá tàbùkù olóyè, mi ò lè wá bí kí wá tàbùkù Ìgbòho, bọ̀ máa sọ òótọ́ ọ̀rọ̀ tèmi. Lẹ́yìn eléyìí ó lè má bá mi sọ̀rọ̀ mọ́, kò nítumọ̀ wàláì. Àánú lára lọ́nà ni pé olóyè ẹgbẹ́ nǹkan báyìí jẹ́ àṣe nǹkan báyìí jọ ń ṣe ni. Mo ní olóyè ó máa gbọ́rọ̀ mi torí mo mọ̀ pé ó máa screenshot àárín yìí fún olóyè Sunday Igboho. Mo ní Ilé Ifẹ̀ ló ń lọ yìí o, mọ nǹkan tó máa sọ o. Mo fi Ọlọ́run búra. Olóyè sọ fún mi, ó ní ààrẹ, tí n bá débẹ̀ màá jẹ́ kí kábíyèsí mọ̀ pé ọmọ aládìkún ni mí, pé ìran bàbá tàwọn náà aládé ni. Ibi tí brọ́dà mi ti gbé ọ̀rọ̀ yẹn gbàgede, ọ̀nà méjì ló pín sí. Ẹni pé mo ti kíra mi pé ìdómògùn ni mí Akínlàjà, èpò tí pọmọ yẹ tó torí ọmọ ọlọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ́ tí ò lọ́kọ́ fẹ́. Èmi lọmọ ládé ńládé ńládé aláàfin ò ládé adé aládìkún la gbà fáláàfin, oríkì lásán ni. Adé aládìkún tó ń sọ yẹn, ẹjọ́ torí ọ̀nà, ṣé 100 years ni? Ṣé 200 years ni? Ṣé 300 years ni? Ṣé 400 years ni? Gbogbo nǹkan tá à ń sọ yìí, adé ṣẹṣẹ fún ni, kò sí lọ́yọ̀ọ́. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀ yẹn ni o. Kò ń ṣe adé yẹn ló wà lọ́yọ̀ọ́ o. Adé tá à ń sọ is more than 16 tó pín fún gbogbo àwọn ọmọ aládìkún, àwọn Ọbàtálá. Ọmọ Ọbàtálá ló ń jẹ́ aládìkún, wọ́n dẹ̀ ní blood relation pẹ̀lú Aláàfin. Ṣé ń gbọ́ mi yé? Ní ìgbà tí brọ́dà mi débẹ̀, ó kiri ẹ̀, ọkàn mi ti sọ fún mi pé a kò sígbà tí Sunday ò ní sọ nǹkan míì bíi. Mo ń wo live tó ti nawọ́ sí èèyàn lẹ́gbẹ̀ẹ́. Ọmọ yìí kì mí, ìyá yìí kì mí nígbà tí mo ń bọ̀. Sunday ò ní ẹ̀tọ́ kankan kódà nírú nǹkan tó wà ńlẹ̀ yìí láti kiri ẹ̀ dé stage yẹn. Ó kiri ẹ̀ fine, kó dákẹ́. Sunday tí wọ́n sọ pé adé bàbá tèmi ló gbà fáláàfin, Aláàfin ò gbọdọ̀ sọ pé báwo ni ti bàbá tèmi báwo. Sórí ẹ̀yin èèyàn pé ṣá, ẹ jẹ́ àsòtọ̀rọ̀. Mo ti bá wọn kan sọ àtijọ́ sọ́bọ̀, mo rí pé interest pé a fẹ́ràn Ìgbòho yẹn kò fẹ́ káwọn èèyàn sòótọ́ ọ̀rọ̀. Interest pé a fẹ́ràn ọmọ aládìkún kò jẹ́ ká fẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún. Ojú ẹsẹ̀ tí mo rí, mo ògúntúrè, mo tún pe Sunday, mo ní à, mo ní ọmọ bàbá mi, ọ̀rọ̀ tó sọ yìí pọ̀ o. Mo fi message, mo ní mi like ẹ̀, ó bá má lọ sọ̀rọ̀ eléyìí. Ó dẹ̀ pè mí. Ọ̀rọ̀ tá a sọ ó wà láàrin mi àtọlọ́run, kò ń sọ̀rọ̀ àṣírí, kò ń ṣe nǹkan tí mo lè sọ ń bì. Kí ló wá dé? Ẹ jọ̀ọ́, kí ni reason tẹ́ ẹ fi fẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fún Sunday? Ipe ọ̀rọ̀ tó sọ yẹn lẹ́yìn oríkì, olóyè Adéyẹmọ ti fi yọ̀ sí i. Onáfi sọ pé a kì í dáni níbi tó bá ti ń jà. Kò ń ṣe àsìkò tí Sunday wà níwájú Ọ̀ni. Tẹ́ ẹ bá like mi, ẹ lè má like mi mọ́. Èmi ò níjà pẹ̀lú Sunday Igboho. Mo dúró ti ti pa, mo dúró ti tán, tí everybody dẹ̀ mọ̀ pé mo dúró ti tán. Ọ̀rọ̀ yẹn dẹ̀ bí mi nú gan, kódà ó fẹ́ gba omijé lójú mi. Mo dúró di Sunday tán. Ọ̀rọ̀ pọ́n gbó tọ́ba léèyàn dúró tìyàn, mo dúró tì. Mo mọ iye àbùkù tí mo kàn lórí ọmọ Adéyẹmọ. Kí ló ń ṣe wá? Ẹ wá ní jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ṣéwájú Aláàfin lóye, ṣéwájú Ọ̀ọ̀ni ló yẹ kí òòṣà ti máa lọ brag irú yẹn tó dẹ̀ mọ̀ pé já wà ńlẹ̀? Kò wá lọ bẹ́ẹ̀ o, kò tán síbẹ̀ o.
Brother mi Aládìkún wá gbéra, ó lọ sódì the next ọba ní ìjọ yẹn gangan, ọba, ah, mo dẹ̀ ti gbàgbé orúkọ ọba yìí. Bàbá yìí lọ síbẹ̀, ó ní olóyè, ó tún lọ bẹ̀, ó ní inú mi dùn. Mi ì fẹ́ play ẹni o, kó bá dàbẹ̀ pé òun play oyè ẹ̀ voice ẹ̀, mo lè sọ. Ó ní inú òun dùn, ìdùnnú tó ń gbé kúrò lọ́dọ̀ bàbá wọn Ọ̀nìrìṣà tó ń gbé dé ọ̀dọ̀ kábíyèsí yìí, nítorí pé kábíyèsí ò pa kámẹ́rà bọ̀, Aláàfin pa kámẹ́rà fún òun, kò jẹ́ kán rí òun. Ẹ fẹ́ sòótọ́ ọ̀rọ̀, àìsòótọ́ ọ̀rọ̀ gangan olóbalẹ̀ Yorùbá jẹ́. Mo fọlọ́run búra. Ẹ mo mọ, let this one be your last time. Yeah, I know. Ẹ mo mọ, but your that talking too much is your last day ní lórí ibi, because ẹ ní gbọ́dọ̀ but má sọ. Bóyá mi mò ń talk too much ni o, bóyá bàbá yín ló ń talk too much ni o, we know. Torí kò sí ọpọlọ ní orí yín. Òótọ́ ọ̀rọ̀ ẹ̀ ń gbọ́. Èmi ò ń gbè lẹ́yìn pé kínní, torí mi mo fẹ́ràn olóyè mi ìdẹ́nijẹ́ kẹtàn pa ẹ fẹ́ tán pa ni. Gbogbo ẹ̀dẹ́ sọ pọ̀rọ̀ tó sọ da ṣé oríkì lásán, oríkì lásán kọ́ nìyẹn. Tí bá déwájú èèyàn, tí bá koríkì mi ọ̀tọ̀, kì í ṣe pé adé bàbá tèmi lọ́gbà fáláàfin. Aláàfin ò gbọ́dọ̀, Aláàfin ò lè ní báwo ni ti àwọn bàbá tèmi níwájú Ọ̀ọ̀ni. Sórí yín burú ni àbẹ́ ìgbọ́n kan tó sọ ni iwájú Ọ̀ọ̀ni kò tọ́ sí Sunday. Sunday dẹ̀ mọ̀ pé òun ṣe mi sí ojú ẹsẹ̀, ó dẹ̀ apologize. So kí wàá ní gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń sọ nonsense lẹ́nu tẹ́ni tẹ́ mọ́ kíní kan máa tí ń kí àbí kí ló ń pè rẹ̀, ẹni kó lọ apologize. Ìyẹn ni wọn kéré lóde Ọ̀yọ́ ṣá kéré ni. Ṣé Sunday jọmọ àlè ni àbí wèrè ní ni? Ṣé Sunday oṣù ọmọ Ọ̀yọ́ ni? Ẹjọ, ṣé Ìgbòho oṣù ọmọ Ọ̀yọ́ ni? Ẹ sọmọ Ilé Ifẹ̀ ni Ìgbòho ni? Tó bá ń koríkì, ṣó foríkì Ilé Ifẹ̀ kiri ẹ ni? Àbí ẹ̀yin ti kú ni? Jẹ́ mọ̀jà tó wà láàrin Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀ ńgbà yẹn ni? Ṣé Sunday sọ fún yín pé ọmọ Ìbàdàn, ọmọ kìíní lòun ni? Tó bá tiẹ̀ gbé Ifẹ̀, àbí tí bàbá ẹ̀ bá gbé Ifẹ̀, àbí tó bá gbé bí, ṣé nǹkan tó sọ fún yín nìyẹn ni? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún yàn. Èmi ò wá ikú ẹ̀bí kan, ẹ̀ ń tọ́ sẹ́ṣù ni. Bẹ́ẹ̀ ṣe ń tọ́ yẹ kíní yẹn pín ká débi kó máa dín. Ẹ jẹ́ kó lọ kí ọba. Nǹkan tí ó yẹ kí Sunday tó bá ti dọ́dọ̀ ọba kó sọ̀rọ̀ níwọ̀nba, sípò àṣẹ́bìsì. Ẹ wá kí nǹkan tó bá wá ni kó sọ. Ìgbà ibi tí mo ti wá gbà yìí pé lọ́dọ̀ tèmi ni o, tó bá dàbí ẹ̀ṣẹ̀, ẹ dáríjì mi. Ibi tí mo ti wá rí pé Sunday ti mú Aláàfin sínú kó tó lọ sílé Ifẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ní wọn ò jẹ́ wọ́n ṣe kámẹ́rà, wọn ò jẹ́ káwọn tán, wọn ò tán kámẹ́rà, wọn ò jẹ́ kán gbóhùn sí afẹ́fẹ́. Nǹkan tó lóye sọ nìyẹn. Màá wá ṣàlàyé kámẹ́rà kí tó sọ last one tí Sunday sọ fún yín. Last one ni pé, àmì màá kọ́ sọ yẹn, bàbá Aláàfin, nǹkan tí Aláàfin ń sá fún gangan gangan gan rèé tí ò fi jẹ́ kán lo kámẹ́rà. Ṣé wọn gbéyàn wọlé? Ṣèbí Kòìkí wọlé, ṣèbí Ìgbòho wọlé, ó kiri ẹ̀ níwájú Aláàfin bọ̀, kò fi gbéraga sí, ó kiri ẹ̀ níwọ̀nba ni. Ṣé mi ò kíra mi níwájú Ọ̀wádé ni? Kábíyèsí Ọ̀wádé ò lè ní kéèyàn má kí oríkì ẹ̀ bọ̀, kò ń ṣe ibi tíyàn bá ti ń jà ló ti máa gbé irú oríkì yẹn wá. Ibi tí mo dẹ̀ ti mọ̀ yí pé Sunday ní determination láti sọ ọ̀rọ̀ yẹn ni pé nítorí pé wọn ò jẹ́ kí wọ́n ṣe kámẹ́rà. Ẹ pa, ẹ parọ́ parọ́ parọ́. Wọ́n ní bàbá Ọ̀yọ́ kan, bàbá ọba Ọ̀yọ́ kan, wọ́n pa lọ́yọ̀ọ́. Gbogbo àwọn nǹkan yẹn wà nílẹ̀. Kábíyèsí dẹ̀ ń wo pé òun ò fẹ́ situation tó yẹ pé tó bá lọ record tó yẹ máa tálì, tó máa tún di pé á fọ́n kiri. Ìjọba ló ń control, ìjọba ló ń control àwọn ọba wa. Bàbá yìí dẹ̀ ní sùúrù. Sórí Abdulrahim, àwọn èèyàn ò ní gbọ́ òdodo ọ̀rọ̀ bọ́. Ní tí mo lè sọ wájú olóyè ni mò ń sọ yìí. Mo mọ̀ pé ó máa gbọ́. Àwọn tó bá fẹ́ jáde fún mi kán jáde, màá wá put ẹ̀ fún un straight. Ọ̀rọ̀ pọ̀ tèmi náà lè sọ, ọ̀rọ̀ pọ̀ nú mi tí mo lè sọ lórí scenario yẹn. Bàbá yìí dẹ̀ lóun ò fẹ́ wàhálà, pé nítorí wàhálà. Ẹ wá débẹ̀, ó sọ̀rọ̀ tó bá koríkì ààrẹ, ó dáa. Èwo ni adé bàbá tèmi? Èmi kì í lóríkì mo lẹ́yìn tó kí oríkì tán, gbogbo ilẹ̀ ìrìnà ni ẹ brọ́dà mi Ìgbòho wá tún sọ pé adé bàbá tèmi náà gbà fọlá níwájú Ọ̀ọ̀ni. Ó tún wá ní Aláàfin ò gbọdọ̀ sọ pé bàbá tòun báwo níwájú Ọ̀ọ̀ni. Sórí yín pé ṣá, sórí ẹ̀yin èèyàn tẹ́ ń sọ̀rọ̀, orí yín pé, orí ẹ tó gbóná ẹ máa gbóná kú ni. Èmi ò kíá Ẹ ṣí ẹ̀ sí anywhere. Come to the worst scenario kan ní ẹ ó ti bó. Mo bẹ̀rẹ̀ Yorùbá Nation síwájú olóyè Adéyẹmọ náà. Kí ló ṣẹlẹ̀? Mo bẹ̀rẹ̀ Yorùbá Nation síwájú ọba wa ń bẹ̀ ni. Ìtò wá fi bá gbogbo ẹ̀ jẹ́. Ẹ wá ní àwọn ọmọ Ọ̀yọ́ jáde wípé wọn ò ṣe Yorùbá Nation mọ́. Kó tó di pé ọmọ Ọ̀yọ́ jáde, olóyè Adéyẹmọ gbéra lọ sọ́dọ̀ ọba Olúbọ àbí kí náà pọ̀ báyìí. Ìgbà tí olóyè dé iwájú ọba yẹn, ibẹ̀ lolóyè ti ń sọ wípé inú òun dùn, ìdùnnú tó ń gbé kúrò lọ́dọ̀ Ọọ̀ni pé wọ́n gba òun láàyè. Pé ọ̀rọ̀ tó kúkú sọ ni mò ń tún sọ, kì í ṣe pé mò ń ròpù mọ́, pé wọ́n gba òun láàyè ní ibẹ̀. Wọ́n tọ́jú kámẹ́rà. Ẹ máa gbọ́ Yorùbá o. Ẹ láti èsín lọ, òun wá ṣe Yorùbá Nation mọ́. Àwọn bàbá àwọn tó ń bá rè igbákejì Oòduà Nation ló ń fẹ́ ṣe. Ó reject Yorùbá Nation yẹn lójú ẹsẹ̀ pé Oòduà Nation ló máa pera ẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ wá gbọ́ yẹn náà, wọ́n wá kó 2 plus 2 ní the same day. Wọ́n wá sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́. Ẹ̀yin kan wá ń bú wọn pé tọ́ba láwọn ṣe mọ́. Ṣé ẹ lè dá Yorùbá Nation ṣe ni? Àbí ẹ mọ bí Ọ̀yọ́ ṣe tó in general ni? Ẹ jẹ́ ká pa Ọ̀yọ́ town, ẹ jẹ́ ká pa ti Awẹ́, Fìdítì, Jóbélé, Ìlọ́ra, ara Ọ̀yọ́ ni. Ìbàdàn ara Ọ̀yọ́ ni. Ògbómọ̀ṣọ́ gangan ara Ọ̀yọ́ ni. Bọ̀tí nítorí pé wọ́n fẹ́ fi ìjọba balẹ̀ jẹ́, òun náà ṣe mú ẹ kínní kan náà ṣe ní pé àwọn kan náà fẹ́ máa jẹ ọba, àwọn náà máa pín ọba. Èèyàn kan tiẹ̀ bá mi wí, ó ní Ládọjà ń bọ̀ wá fi ojú Aláàfin. Kí ni Ládọjà fẹ́ fojú Aláàfin ṣe? Ọba nìhun náà bọ̀. Èmi á jẹ́ kó yé yín lénìí, torí pé ọmọ Ọ̀yọ́, ọmọ Ìbàdàn ni mi nílùú èdè àrífín fún Ìbàdàn láyé, torí ó yé mi gan. Ẹni tí ò bá yé ló máa lè èdè àrífín fún Ìbàdàn. Ó ti yé yín. So ẹ wo ọ̀rọ̀ yẹn. Àmọ́ olóyè ti tọrọ àforíjì o. Mo ní tún sọ ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí Aláàfin, ẹ má bínú sí Ọọ̀ni, ẹ dẹ̀ má bínú sí olóyè. Ẹ tó bá ń bínú sẹ́mi náà, ẹ má bínú. Tẹ́mi mọ̀ ni mò ń sọ. Àwọn òde ń pa àlọ́. Ìtàn táwa ń gbọ́ lẹ́nu àwọn òpìtàn gidi la fi ń sọ̀rọ̀. Bàbá wa ọmọ Olúnlọ́yọ̀ ti wá bí ó ti sọ̀rọ̀ yìí. Kí n tó kí má wulẹ̀ máa fò. Ó ta bàbá ẹ̀ fún Ọọ̀ni. Òyìn náà da, ó wà òkè, àwa náà fẹ́ bẹ́ẹ̀. Tó bá wá ní pé táwọn ọmọ Ọ̀yọ́ bá wá ní pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́, ẹjọ́ torí Ọlọ́run, kí ni nǹkan tó burú ń bẹ̀? Àwọn ọmọ náà dẹ̀ ṣe fídíò, àwọn náà dẹ̀ ṣe, wọ́n ní àwọn náà ò ṣe Yorùbá Nation mọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò bú Ọọ̀ni rí o, bọ́ mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí bàbá wa Ọ̀nìrìṣà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí bàbá wa Aláàfin. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí bàbá wa Ìgbòho Òòṣà. Bí Ìgbòho ṣe mọ̀rọ̀ tí ẹ sọ nìyẹn, but ẹ má tàn Ìgbòho pa, ẹ má tàn pa. Èmi ò ní sọ pé mi sọ. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ máa pè mí, which I don't care. Mo ti sọ tèmi, torí olóyè òkè àǹgbà tó sọ mí kúkú bu. Mo repeat ọ̀rọ̀ ẹ̀ ni fún ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ Yorùbá. O ò lè déwájú ọba kan tó mọ̀ pé ìjà wà láàrin wọn kó máa lòrú èdè tó bá tí olóyè bá kiri ẹ̀, ó dà, ó wà òkè. Olóyè ò dára ẹ̀ kí. Ọmọ Yorùbá tó gbọ́ Yorùbá gidi ni. Lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ tèmi ni o, bíi pé olóyè mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe yẹn ni, just because Aláàfin ò ti fún láyè kó ṣe recording. Ọ̀ní pé gbogbo àwọn ọba, ẹjọ́ torí Ọlọ́run, ìjọ wo ni ọ̀wọ́ adé jẹ? April 5 láwúyè náà. Oṣù kẹjọ ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ parí, 4 months. April 5 láwúyè, January 10 no make announcement, January 11 ni mo jáde ni mo sọ̀rọ̀. Káwá fi wo èyí tó ti lọ lẹ́yìn. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, kò sí ẹni tí ò love Sunday Igboho. Tèmítọ́pẹ́, ọ̀pọ̀lọpọ̀ tí ò ń ṣọmọ Ọ̀yọ́ gangan, wọ́n rí i pé Sunday tá àbùkù bàbá ẹ̀ ni níwájú Ọ̀ọ̀ni. Ẹ̀ mo sọ, I said it. Ẹ lè jáde o, kẹ ṣe ṣó, kẹ bú mi o. Mo ti sọ tèmi tí máa sọ.
Ẹ má tan ọmọ Adéyẹmọ pa. Tẹ bá rí pé ó ṣe nǹkan tí ò dáa, ẹ má ti torí pé ẹ fẹ́ràn ẹ̀, ẹ má ti torí pé Sunday jáde fún Fúlàní kẹ wá ní kẹjẹ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Lóòótọ́ ó dé wá, ó ti bú ọ ni, ó dẹ̀ ní ìgbín òun tó ṣe kíní kó ti fẹnu bóṣà, ó bẹ̀bẹ̀ ń bẹ̀ kíní ò bá ti parí bẹ́ẹ̀ sí kó débẹ̀, kó kiri ẹ̀, kó dẹ̀ kó bẹ̀ pín. Méjì tí bàbá yìí fi kún olúba gbogbo iṣẹ́ jẹ́. Màá repeat ẹ̀. Méjì tó fi kún lẹ́yìn oríkì mẹ́ta ló pè lẹ́yìn oríkì tó kiri ẹ̀ tán, ó ní ó tún sọ, ó ní adé bàbá tèmi náà gbà fáláàfin níwájú Ọ̀nìrìṣà tó wọn àtàláàfin dẹ̀ sí ní pàǹtá. Ẹ fọgbọ́n orí sí i. Lẹ́yìn yẹn ló tún á ní Aláàfin ò gbọdọ̀ sọ pé tí bàbá òun bá wò ó. Ṣé gbéraga nìyẹn ni? What are we talking? I'm doing everything to let peace, but we have to say the truth. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ìdí tí mo fi sọ̀rọ̀ yìí ni pé ọba náà ni níṣẹ́ ẹrú, odò ọba kún, iṣẹ́ ọba rèé, kò ṣe má jẹ lọ́rọ̀ Sunday àti kábíyèsí níwájú mi. Tó bá lé mi lọ́yọ̀ọ́, Sunday Ìgbòho níbi tó fẹ́ fi mí sí, torí ọ̀gá ni mí láàyè ara mi. Tí n bá délùú bàbá mi, kí n ti torí pé mo fẹ́ Sunday kí n má jáde. Ẹni pé mo farabalẹ̀, mo ní sùúrù gan-an. Mo ti rí gbogbo àwọn boys tó wà Yorùbá Nation, mo ti rí bọ́n ṣe sọ̀rọ̀ afárá tó bọ́ta tó ṣe gbá kan ṣé orí kí ni ẹni kó lọ gbadé bàbá ẹ̀ fún oríṣiríṣi. Àwọn èèyàn fọ́nì adé bàbá Ìgbòho tó wà lórí Aláàfin, ẹ lọ gbadé bàbá ẹ̀ kó lọ jókòó. Kò sí tó lè jọba nù èmi àti Ìgbòho. Ó ti bọ́. Adétẹ̀dẹ̀ ń sọ yìí, òun kọ́ náà ń dé lọ́yọ̀ọ́ báyìí. Bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ ní adé tó ń dé, adé Ṣàngó òun lẹ rí gbà tí Aláàfin fún ẹ̀yin ọmọ Indomie. Aláàfin kì í dádé kiri bí gbogbo àwọn ọba yòókù o. Kódà tẹ bá wò ó, ẹ rí pé Aláàfin ò ṣe design kan lọ gbé adé kan extra kó máa dé kiri. Aláàfin tiwọ ò ṣe, torí ọwọ́ tó bá lọ́wọ́ bàbá Adéyẹmí òun ló lò yẹn. Níjọ́ tẹ́ ẹ bá ti rí Aláàfin tó dé adé yẹn, tó bá ń ṣe Ṣàngó, ó máa dé ní ìtí ẹ̀rọ kó dé lọ́tẹ̀ yìí gan, torí adé yìí ń ṣe adé tó ń dé anyhow. Bàbá kábíyèsí kú bàbá èrè Lámídì ti jáde, ó sọ̀rọ̀, ó ní ọba kì í dé adé anyhow, ọba kì í dé adé anyhow. Bọ́ ṣẹ́rí, wa aleykum salam. Ṣẹ́rí, ẹ jẹ́ n sọ ọkọ̀ fún yín. Ajáde mórí yín. Ẹ jẹ́ n sọ ọkọ̀ fún yín. Eléyìí ni màá fi end show yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ gidi ní Ilé Ifẹ̀ tẹ́ ẹ ń ṣe show, èmi á tún fi eléyìí kún, mo ti ń fi kún tipẹ́. Kábíyèsí Ọ̀nìrìṣà, ẹ dákun torí Ọlọ́run, màá tún sọ, ẹ stop láti máa stress ọwọ́ yín fún any dictionary. Bẹ́ẹ̀ ni, I said it. Kò sí bí èèyàn yẹn ṣe lè ní owó tó, kò ń ṣe wájú ọba. Kò sí bí èèyàn yẹn ṣe lè ní ọlá tó, kó máa náwó sọ́ba. Kò sí bí èèyàn yẹn ṣe lè níyì tó, kó máa gba ọba lọ́wọ́ láì jẹ́ pé ọba request fún. Tẹ́ ẹ bá rí àwọn ọba tó bá máa bọ̀wọ́, bóyá president nìkan náà máa ń bọ̀ lọ́wọ́. Bàbá wa Ọ̀wọ́adé, ó gba iṣẹ́ títí ẹ̀ ní ìpèbí, ó dẹ̀ gbà pé reason tí gbogbo yín ṣe ń sọ wípé ó ní ìgbéraga nìyẹn. Ẹni tó yẹ pé ọ̀rọ̀ ẹnu ẹ̀gan kò lè sọ tán, ó kú oríṣiríṣi lẹ ti sọ bọ̀ tó pẹ́ ó pè wá Ọ̀yọ́ là wa. Kò sẹ́ni tó lè gbadé lórí Aláàfin o. Gbogbo ètò ti lọ ti lọ. Àwa rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ náà wọ́n ẹnjìníà àwọn aráàta kọ́ máa bú Ọ̀wọ́adé. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ìyẹ́ lẹ máa máa wò lẹ́yìn ẹ̀yẹ o tí Jésù máa fi dé.
Tọ́lọ́jọ́ bá dé lókù. Àtẹ̀tún gbọ́ pé nǹkan sọ pé tí Ṣèyí Mákindé bá ti kú ńbẹ̀, ẹ máa lè kúrò ńbẹ̀. Àtúngbọ́ yẹn náà lẹ́nu yín náà ni o. Gbogbo àwọn ọ̀rọ̀ àlùfànṣá táwọn ọmọ lè fẹ́ kó sẹ́nu, tó dẹ̀ yẹ pé ńgbà tí ikú bàbá yèyé Lámídì tó fẹ́ jẹ Ọ̀ọ̀ni tó wà ń bẹ̀, ìtorí àwọn náà máa sọ àwò kan ní bú wọn ni. Àmọ́pa tí bàbá Adéyẹmí kó mo post ẹ̀ náà. Bàbá nígbà tó rí i pé wọ́n fẹ́ fi èrú gba àbùkù lọ́wọ́ wọn, tó fẹ́ gbé ẹni tí ò yẹ kó jẹ oyè wá, bàbá lòun dẹ̀ òun dẹ̀ mú record ọwọ́ òun. Bàbá ní òun mú record ọwọ́ òun, dẹ̀ wò pé record tó wà lọ́wọ́ òun yìí, ìdílé Ọ̀jájá ni. Tí wọn bá jẹ́ kí ìdílé àwọn Ọ̀jájá jẹ́, ó tún máa di ìpele kẹta kó tó kàn. Tó dẹ̀ pé à ń gbàdúrà káwọn bọ̀ wá lo 20, 30, 40 years lórí oyè. Ẹjọ́ tó lọ ńgbà tó bá dúró, ìgbà olóma tó kàn wọ́n? Agbọ́tá Aláàfin sọ, Aláàfin ò fi gbéraga sí i. Tó bá jẹ́ irọ́ ní ojú ayé ni ikú bàbá yèyé òun parọ́. Ó sọ live and direct ló ti sọ. Ọ̀ní wà lẹ́yìn wọn gbà yín gbà tán ní tó lọ sí kinní náà. So kí la wá ń kí la ń pọ́nlé? Ọba kan ò ju ọba kan lọ. Record tó wà nínú ọ̀dọ̀ ní kọ̀rọ̀ yàrá lẹ́yìn ni, torí òun béèrè pé what record? Record wà nílẹ̀, nítorí kan ọkàn ra béèrè ni. Tó wájú òbí ìbò ni màá block ẹ straight away ni. Record tó bá mọ̀ mi ì mọ́jọ́ orí ẹ o, bọ̀ṣọ́rí ti wọ́ ẹ̀yin ọmọ tẹ́ wà ní 40, 30, 35, 25, tẹ́ ẹ mọ̀ tán, ẹ béèrè tán lọ́wọ́ bàbá yín. Mo ti dá lóhùn, mo ti dá lóhùn. Ẹ lọ béèrè tán lọ́wọ́ bàbá yín. Rè lásìkò ọwọ́ adé o, ìgbà àlè ò ní fọ́, àwò ilé ò ní fàyà, igi kì í dá lóko kó para lé, àjà kì í jìn kó o pèrò ọ̀nà. Lọ́jọ́ tẹ́bí bá ń palẹ̀ àní sí nílé, lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀nà a ò ní rìn ní títì o. Àkànní mi, Àkànní ọwọ́ adé wo ṣe rí àwa lọ́yọ̀ọ́. Èmi ò mọ bàbá tiẹ̀ o, bọ̀ nílùú bàbá tiwa àwọn òríyànfín. Ọ̀rọ̀ yẹn ò ju yẹn lọ. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Ẹ bá wa sọ fún bàbá wọ Onírìṣà, ẹjọ́ ẹnì kan yéé ṣèkì mọ́. Ẹ rí i pé ìbúkọ kọ́ má bọ́wọ́ kiri mọ́, ẹ kọ́ má bọ́wọ́ kiri mọ́. Bọ́dún ni èmi ò ọlá ifá, èmi ò bú ọba, èmi ò ń bú ọba, èmi ò ń bú ọba. Ilẹ̀ Ìbàdàn, you will like the research work on the. Mo ti rí, mo ti rí, mo ti rí yẹn, mo ti rí yẹn. Ẹ ṣé gan jàre, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Má máa tẹnu mọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin alágbára lè fẹ́, ẹ bá bá bàbá sọ̀rọ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan bí ṣe respect òní tó, èmi ò like bí bàbá ṣe ń bọ̀wọ́ kiri. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kó dáa. Ọba òun ṣe bẹ́ẹ̀. Ìtẹ̀sílọ́wọ́ adé nígbèraga bóyá máa ṣe rèé. Tó bá ti sọwọ́ ẹ̀ báyìí, tí ó bá mú ọ̀pá yẹn kó máa fi tilẹ̀ báyìí, tó bá dẹ̀ fẹ́ kí, tó bá fọ̀pá yẹn lẹ̀ báyìí, á ṣe báyìí, á kì í báyìí. Tó bá fọ̀pá yẹn lẹ̀, á kì í báyìí. Ọba ò gbọ́dọ̀ máa nọwọ́. Bàbá wa lọ ní bàbá wa ládéyẹmí, bàbá wa ní Àwùjalẹ̀, bàbá wa ní Aláké, bàbá wa gan lolúwo, bàbá wa ní Elékòó, bàbá wa lọ́bẹ̀ Èkìtì. Gbogbo àwọn baálẹ̀ Yorùbá, bàbá wa ni wọ́n. Àwa ni kẹ́ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Ẹ má jẹ́ ká máa fọba kan ré. Ọ̀pọ̀lọpọ̀ ọba làwọn kan ń ṣépè fún tẹ́ ẹ̀ mọ̀ tó wà lára wọn. Tọ́ọ̀ ni àtàláàfin bá pàdé, tí ẹ fẹ́ gbọ́, wọ́n máa tún kíra wọn, wọ́n dẹ̀ máa pàdé láìpẹ́ yìí, ojú yín máa tún mọ́ o. Kò sí bó o ṣe lè dàgbà tó láyè láyé, kò sí bó ṣe lè dàgbà tó láyé yìí, a máa bọ̀wọ̀ fọba. Àmọ́ tá a bá ti rí àwọn nǹkan kan táwọn kábíyèsí wa ń ṣe nítorí ọjọ́ iwájú, òyìnbó ní respect gan. Kì í ṣe pé bí àwọn bàbá wa máa wà lóyìnbó tó máa bọ gbogbo èèyàn lọ́wọ́ lọ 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 lọ. Àṣà àwọn òyìnbó ni àwọn ayé Queen Elizabeth, ó máa bọ̀yàn lọ, ó tún wọ glove ni. Ìtàn yẹn ń bọ̀ lọ́jọ́ iwájú.
Tó wọ̀ fún àwọn bàbá wa, bọ́tẹ́ léyìí, ìṣẹ̀dálẹ̀ bàbá wa òun rèé, ìṣẹ̀dálẹ̀ bàbá wa rèé. Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, mo ẹ rí i pé mo ti come down to your side now. Ẹni tó bá screen record bíi náà, ẹ bá wa gbé fún wọn. Ẹ peace náà la fẹ́ kó rìn ní, èmi ò fẹ́ jà. Ṣé ọ̀rọ̀ peace kan kó lé lélẹ̀ tí mò ń sọ yìí ni? Mi ì tí sọ, mi ì sọ̀rọ̀ àbùkù, èmi ò dẹ̀ ní sọ bọ̀ mo láti yànnà náà kó tó ṣẹlẹ̀. Àwọn èèyàn tí expect mi látijọ́, mi ì ṣe fídíò, mi ì ṣe live bọ́ ó rèé. Ọba nídìí ìrùkẹ̀rẹ̀, àwọn kan jáde, wọ́n ní Olúbùṣe ò ní ìrùkẹ̀rẹ̀. Àti ní àti ti wo fídíò àmì, àti rí picture, àti wo fídíò. Wọ́n lọ bá Síjú Adé tó lọ òrò ìrùkẹ̀rẹ̀, ìrùkẹ̀rẹ̀ wà lọ́dẹ̀ o. Ọọ̀ni àti bàbá wa Adéyẹmí, ìrẹ́pọ̀ ẹ̀yin méjèèjì làwa fẹ́, kí oníkálukú mọ ààyè ẹ̀. Kò sí ẹrú nínú yín. Tá a bá ń sọ̀rọ̀ àsọjù la máa ń ṣe pé kinní kan ọmọ ẹrú, kò sọmọ ẹrú níbì kankan. Ẹni tó bá dádé, kódà ẹni tó dé adé, kí la máa pè náà, adé àwọn oní Ifá, adé àwọn Òṣùgbó, tó bá dé sórí, a gbọ́dọ̀ respect as kábíyèsí. Ọ̀nà méjì ni mo fẹ́ gbà correct bàbá wa bọ̀. Tó bá wá dàbí àrífín, ẹ̀yin ọmọ Ilé-Ifẹ̀, má bínú. Ẹ lọ wá ìrùkẹ̀rẹ̀ ẹṣin, ẹṣin tẹ̀yìn ẹ gbagbá. Ẹ lọ wá ìrùkẹ̀rẹ̀ gidi tó gùn pọ̀ ọ̀rọ̀ jọ, ẹ gbé ti bàbá wọ ní fún un. Ẹ lọ bá bàbá wa sọ̀rọ̀ kí bàbá wa yé máa bo àwọn èèyàn lọ́wọ́ mọ́. Ọwọ́ bíbọ̀ yẹn, èmi ò nífẹ̀ẹ́ sí. Ọ̀ọ́ni ò nídìí láti ní táìmù fún mi bọ̀, mo fẹ́ kẹ́ ẹ jíṣẹ́ fún Wàsíù. Mo máa block ìwọ náà láìpẹ́ yìí. Ṣe rí old school yẹn, ọba màá sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ ṣáà má, ẹ má tẹ́ ẹ bá bèbú, máa dá inú lẹ́yìn kankan o. Ó ní old school ní old school ní ẹjọ́ old school lèmi tẹ́lẹ̀. Ṣé mi wá jọmọ ékeré ni? Sọ́sọ́ ipò ọmọ 30 years ní mi ni, àbọ̀ ọmọ 40 years? Mo ti lé 50, mo lọ pé 60 ni. So old school ni mí. I know, mo accept ẹ. Abiodun, ẹ̀yin ò ń ṣe èbù. Ẹ fi old school yẹn lẹ́yìn ò ń ṣe èbù. I see that kò ń ṣe èbù. Ẹ lọ gba ìrùkẹ̀rẹ̀, ìrùkẹ̀rẹ̀. Kódà kẹ má fẹ́ ìrùkẹ̀rẹ̀ ní Áfíríkà gan, wọ́n á bá yín gẹ̀ẹ́tì ẹ̀. Ẹ jọ ẹ Abíọ́lá ọbẹ̀ ọbẹ̀ àbí òbí, kí ló ní ká fi correct ọwọ́ adé o? Time tí mo fẹ́ máa respond rèé. Ọwọ́ adé ò ní nǹkan kan tó ṣe. Bàbá wọ ní kó má fi oyè Yorùbá jẹ mọ́, kó fi oyè tó tọ́ sí Ilé Ifẹ̀ jẹ. Bẹ́ẹ̀ ni Àkárìgbò Rẹ́mọ, ó fi àwọn èèyàn joyè. Àwùjalẹ̀, ó ń fi àwọn èèyàn joyè. Ọba Èkó, wọ́n joyè rẹpẹtẹ. Ṣe é rí jà bọ? Oyè tó tọ́ sí Aláàfin òun ni à ń pè ní oyè tó bá pè mí sí pé ààrẹ Oòduà, ààrẹ ilẹ̀ Yorùbá, ó yàtọ̀ sí ààrẹ Oòduà. Àpèrè Oòduà tó jókòó sí yẹn, wọ́n fún ọ ní opportunity láti ṣe. Ó ti yé yín. Ọwọ́ adé ò ní nǹkan kan tá a fẹ́ fi correct ẹ̀. Tí kábíyèsí ọwọ́ adé bá ṣe mistake lénìí, màá sọ̀rọ̀. Nígbà ayé tí bàbá Aláàfin tọrọ bá dírà ṣẹlẹ̀, ẹ má ní mo wá bẹ̀, mo sọ̀rọ̀ náà. Tí kábíyèsí bàbá wa ọwọ́ adé tó bá ṣe nǹkan tí ò dá, màá sọ. Ṣé kábíyèsí máa ní kí n má wá sílùú bàbá mi ni? Mo sọ ń gbà yẹn lórí bàbá wa Adéyẹmí, mo ní ṣé bàbá máa ní kí n má wọ̀lú bàbá mi ni? Mo di wọ́n sí ní èrò ní pé kí n dẹnu àfikún lé mi padà bọ̀. Èèwọ̀ ni kọ́ ni má wọ̀lú bàbá mi. Àmọ́ nǹkan tẹ́mi máa fi wá wọ̀lú bàbá mi, tí àwọn ọmọ ìlú máa máa rí mi, tó máa máa bú mi, tó máa máa sọ̀kò sí mi pé onísọkúsọ yẹn rè, lèmi ò fẹ́. Ọba kankan ò lè stop anybody kó má wọ̀lú bàbá ẹ̀. Tó bá jẹ́ ní tó fẹ́ gbọ́ nìyẹn. Ọwọ́ adé kò ṣe mistake kankan. Tí bá yẹn sọ yìí, ọba tuntun ni nà ẹ̀ẹ́dẹ̀ fún. Àmọ́wọ́ tó o bá fẹ́ kí bàbá tiẹ̀ náà nísinmi, ẹ má jẹ́ kó wá dé nísinmi náà. Oṣù kẹrin rèé. Kí ni nǹkan tá a wá ń dánwò? Kí ni nǹkan tá à ń sọ? Kí ni àlámọ̀rí ọ̀rọ̀ tá à ń ṣe tí gbogbo wa ò dúró déédéé? Àwọn bàbá yìí sì mò ń gbọ́ Tí Yorùbá Wuyì ń sọ tó, èmi ò tẹ̀lé trend púpọ̀ mọ́, pé wọ́n ń pa wọ́n ní Ìlọrin, wọ́n pa wọ́n ní Kwara, àwọn ọba wa ò dá sí. Ọ̀nà táwọn ọba wa fi lè dá sí òun náà ní káwọn olórí wa kí wọ́n pera wọn jọ, kí wọ́n fi àwọn ọmọ ogun síbẹ̀. Tọ́mọ ogun bá wà ní Kwara, bíbo náà ti ń jà sí ni, wọn ò ní pààyàn bẹ́ẹ̀, nítorí ààrẹ pọ̀. Kwara tá a bá sọ ń gbà kan, wọ́n tẹ̀ sí stop sí wọn láwọn ń ṣe Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ṣe Yorùbá. Ẹ wo bí àwọn Fúlàní ṣe ti lé wọn kúrò. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, kí lorúkọ governor Kwara yẹn? Mo bẹ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó bá wa rí sí ọ̀rọ̀ security yìí, ó ti ń pọ̀ jù. Olóyè Sunday Igboho náà sọ lórí ọ̀rọ̀ security. That is nǹkan tí brother mi bá lọ tó yẹ kó rán nìyẹn. Ó sọ ń pẹ́ kí wọ́n ṣí account ẹ̀, ọmọ ọlọ́mọ látọdún yìí kó ríbi jẹ́. Mo sọ̀rọ̀, ẹ rántí mo sọ̀rọ̀ àpọ́nlé tí mo fún Sunday pé ó ju ọba lọ. Nǹkan tí mo fi fún Sunday lápọ́nlé yẹn ni pé òun ló ń ṣe nǹkan tó yẹ káwọn bàbá wa ṣe. Tá a bá wá rò tọrọ, Ọlọ́run, èmi ò mọ bí tó ti ń tò sídìí àbòsí mi ìmọ̀ ṣe. Tèmi àti àwọn mi bá bẹ̀rẹ̀ argument inú lẹ́sìn, oníkálukú máa sọ tiẹ̀. Tó bá rí i pé mo right, I apologize. Tí bá rí i pé òun ló right, bí wọ́n ti ń argue, máa wò pa ó dà ipò ọmọbìnrin right lóòótọ́ o. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, ẹ má jẹ́ ká máa tọ̀yàn nítorí pé a fẹ́ràn èèyàn. Ilẹ̀ Yorùbá ló ń dàrú yìí. Wọ́n pa wá lọ́tùn, wọ́n pa wá lósì, wọ́n pa àwọn ọmọ wa. Kí ló mú olóyè já sí ọ̀rọ̀ security? Kí ló mú wọnú igbó? Ṣebí nítorí wọ́n pa Bọ́rọ̀dé ni. Gbogbo scenario bí kíní ṣe ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀yìn, kò sí tó ṣẹ̀yìn wa tá a gbọ́. There's a lady tó ń pè ní Ìyá Gangan, ó wà nínú ẹgbẹ́ Oòduà diaspora. Nígbà tá à ń sọ̀rọ̀, ṣe bí Oòduà ní ẹgbẹ́ tèmi dálẹ̀ l'Amẹ́ríkà tí gbogbo wa wà ń bẹ̀, tá a dẹ̀ ń ṣe tó dáa. Oòduà ló ń jẹ́ náà. Ìyá Gangan, Ọlọ́run yọ ọmọbìnrin yẹn gangan, bóyá òní ọba kọ́kọ́ forí ẹ̀ fagbọn kó tó di pé wọ́n pa Àbúròde kí Sunday tó yarí. Ẹjọ́ torí Ọlọ́run, bàbá Adéyẹmọ kọ́ ló bí Abóròdé náà? Ó kà á bí ẹ̀gbọ́n. Tó bá rí mi sí àní ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ni. Tó bá pè mí, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ni. Bó ṣe yẹ kó rí nìyẹn, but àwọn nǹkan tó yẹ ká ṣe, tó yẹ kí ẹ̀kọ́ gbogbo àwọn tó wọ́n ń bú èébú, àwọn ò lè bú èébú, nítorí tó bá yẹ pé mi fẹ́ bú èébú, tó bá yẹ pé nítorí 40 cents per minute, 10 cents per minute, tó wá ti ṣe fídíò bíi mẹ́jọ lọ, tó yẹ pé at the end of the day owó tó gbàgbọ́n $200, kí ló ń darẹ̀ láàmú fún? Èmi ò rówó gbà torí gbogbo ìgbà náà ń yọ mí. Ẹ má jẹ́ ká ti torí pé a fẹ́ star. Wọ́n ti mú àwa already, ẹ gbàgbé. Ó lè bú mi all you want, ìyẹn ò nítumọ̀ sí mi. K1 the Ultimate, bó ṣe ń kọrin tó ti gbogbo wa máa ń jó, tínú wa máa ń dùn sí báyìí, nǹkan kékeré ló ṣe báyìí, wọ́n bu pa. Nínú gbogbo àtọ́nà ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ń gbórin ẹ̀ nínú yàrá ẹ̀. Ó ní mo fi jáde ńgbà yẹn. Èmi ò like kẹ́ máa bully èèyàn ni. Ẹ rí ìdí mi dáadáa, tó bá rí ìdí mi nígbà tí mo jáde ní ti Táyé Currency, nítorí pé wọ́n pélé bọ̀ yẹn lórí ni. Ṣé mi àti Táyé, ṣé mo jó agbo ẹ̀rí ni? Ọdún yìí ni mo tó dó agbo Táyé. Ọdún yìí níléyà tó lọ yìí, a week after léyà ni mo rí Táyé Currency sójú one on one báyìí. Mo dẹ̀ lọ ságbo ẹ̀. Ó gbóṣùbà fún mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, ó gbóṣùbà fún mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Security ìlú wa ní kẹjẹ́ ká face. Tó bá yẹ pé a fẹ́ ṣe dáadáa, tí gbogbo wa ò fẹ́ máa jìjà àgbà ni, tá a fẹ́ máa jìjà àgbà, ó yẹ kí Aláàfin, ó yẹ kí Ọ̀ọ̀ni, Àwùjalẹ̀, Olúbàdàn, Aláké, àwọn bíi mẹ́fà, ó yẹ kán jókòó, kó wá pe Sunday sáárín, kó pe Ààrẹ Gani Adams náà sáárín. Tó bá pe àwọn méjèèjì sáárín, kó wá sọ báyìí máa ṣètò security nílùú wa, ìjà ò ní sí. Bàbá mi Lájí Abbas, tẹ bá ń wo show mi, ẹ pè sí second line mi, 1748, +1 202 855 1748. Mi ìgbà call, mo kàn kó dà pé bàbá mi Lájí Abbas ò mọ̀ pé mo wà lórí ètò. Wọn pè mí bóyá lọ́rọ̀ tó fẹ́ sọ. Ah, inú mi ò bá dẹ̀ dùn. Ẹ ó dàn ló kàtẹ́ tó pa. Ẹ jẹ́ n wo bóyá mo ní nọ́mbà wọn lórí ibi ìtàn Yorùbá.
Ìtàn Yorùbá, Laji Abbas. Ok, mo kàn máa jẹ́ kán mọ̀ pé mo wà lórí show ni. Mi ì fẹ́ open phone line because ó máa di story. Tẹ́ bá fẹ́ kí open phone line, ok, +202. Ó tẹ̀ ti sú èmi gan torí mi ò mẹjọ́ rò lọ rẹpẹtẹ. Ẹ bá mi type ẹ̀, +202 855. Ó kọ́ ẹ pé mi ìfẹ́ kéèyàn wá bú èbú bí yìí ni tó ta bá open phone line nísìn, ẹ máa máa bú èbú ni. Mi ì dẹ̀ fẹ́ èbú. Èèyàn orí iṣu ààrẹ Almaroof náà ti ń búyàn o. +1 +1 202 855 1 7 4 àti 8. Ó nìyẹn. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ tó ní open phone line, torí mo rí mo ń pe bàbá yìí, wọn gbágo mi mọ̀ bóyá. Àwọn náà pè mí sí i. Ẹ má yìí lọ o. Ó dàbí pé Laji Abbas wọn ní nǹkan tó fẹ́ sọ fún wa. So ṣe rí nǹkan tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí nǹkan tèmi sọ. Bàbá mi, orí ètò ni mo wà ní ìṣẹ́fẹ́ bá a sọ̀rọ̀ ni. Mo wà lórí program. Ok, alright. Ṣe rí Laji Abbas nìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ̀rọ̀ kí n fi káfíńláǹdẹ̀ up, èmi ti fó, mo ti fi phone line lẹ̀. Ẹni tó bá pè, ó máa wọlé. WhatsApp nìkan ni nọ́mbà yìí ni kẹ́ pè sí o: +1 202 855 1748, WhatsApp only. Ẹ wọ́n tó bá dẹ̀ fẹ́ pè direct náà, ó máa wọlé o. Ó ti yé. Ẹni tó bá fẹ́ pè direct náà, ó máa wọlé. Tó bá jẹ́ lọ́rọ̀ tó ẹ fẹ́ sọ tí ò ń sọ̀rọ̀ ọjà, mi ò fẹ́ jà ń bíbá ẹ. Kí bàbá wa Onírìṣà, bàbá wa Aláàfin, Aláké, Àwùjalẹ̀, àwọn tó ọba tuntun, gbogbo ọba náà ló ti ń tà ń sọ nìyẹn. A máa wí tán, gbogbo a máa fẹsẹ̀ alẹ̀ alẹ̀ bí ẹn pa ní kú. Gbogbo àwọn ọba náà kọ́ ló ti lọ yẹn. Ṣé tó bá sọ fún yín pé ikú bàbá yèyé máa kú, bàbá Lámídì máa kú ní bíi 3 years ago, a ní jiyàn. Tí bàbá dẹ̀ wà òkè òkè, ẹnìkan ti ń pè. Hello. Ah, ó ti já o. Àkọọlù àpíìkì o. Onda ẹnìkan pè ń sìn, ó dẹ̀ cut. Ẹjọ́ kẹ́ni yẹn pè padà o. Mi ì dẹ̀ rí nọ́mbà yẹn ṣá. Ok, nọ́mbà Nàìjíríà kan dẹ̀ pè wọlé sí. Ṣé direct ni? Ah, direct ni o. Ẹ tó pè direct yẹn lè pè padà, ọkẹ pè WhatsApp. Tẹ bá fẹ́ pè direct, tó kàn máa ná yín lówó púpọ̀ ni. So àdúrà tèmi ń gbà sí nìyẹn, kí àwọn ọba wa kan wà papọ̀, kí gbogbo àwọn tó ń ṣe rédèrèdè, àwọn tó ń bọ̀ wádé, àtàwọn tó ń bú Aláàfin, àwọn tó ń bú Ọ̀ọ̀ni, kó ní kálukú wọn lọ sọ agbẹjẹmọ́wọ́. Òfin ti mú ẹni tó bá bú ọba o. Kó má jẹ́ pé wọ́n kàn máa wá wọlé wá gbé ẹni mo sọ́njẹ́ yẹn kọ́ lèmi náà máa kọ́ gbé bọ̀. Ọ̀ṣẹ́ rí ti ìyá kẹsẹ̀ tiyẹn, mo fẹ́ ṣe 5 minutes video fún ni. Mi fẹ́ dàpọ̀ mọ́ ilé, torí ó possible kí n gbé ilé sí YouTube. Mi fẹ́ dàpọ̀. Ah, ok, kọ́ yẹn ló ti tún wọlé yìí. Ẹ hold on o. Yeah, hello, hello, hello. Ah, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Kí ló wá ń drop nọ́mbà ẹni yìí? Ẹni yìí pé ó dẹ̀ fẹ́ sọ̀rọ̀ o, bọ̀ èmi ò lè pè direct padà. Mi ò lè pè direct, WhatsApp mo lè fi pè. Ok, ó dà pé èèyàn ti hide WhatsApp mi. Yes.
Ẹ jẹ́ kí n pè padà ń sìn. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yìí. Bọ̀rọ̀ tí ò bá ti wà welcome máa pa ọ, ẹ má bínú o, mi ì fẹ́ bú o. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ yìí. Kí àwọn ọba wa, bàbá wa Onírìṣà, bàbá wa Àwùjalẹ̀, Aláké, àwọn ọba Olúbàdàn. Hello, hello. Ẹ bá wa lò ìtẹ́ fi ń gbọ́ wa mà, kẹ́ lè kọ́rọ̀ yín lè jáde. Ó ti tún hang up anyway. Hello, ẹnìkan tí ń pè báyẹn sí. Hello, ẹ káalẹ́.
Kú ètò.
Ètò ní sà.
God bless you. Ọgbọ́n yín ò ní jóná lágbára.
Àṣẹ bàbá mi.
Ọlọ́run á máa fún yín sí.
Àṣẹ o.
Òjíṣẹ́ Ọlọ́run yìí, mo dẹ̀ ti máa ń follow program for long.
Mo ti rí picture yín, mo dá yín mọ̀, mo dá yín mọ̀ sẹ́, mo dá yín mọ̀.
Ibi tí màá ti kọ́kọ́ wọlé ni pé no matter sẹ́rẹ́ni tó bá máa jẹ́ leader, tó dẹ̀ máa jẹ́ olórí, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí gbogbo àwọn tó ń bí ìbú yẹn, ẹ má tiẹ̀ listen sí wọn. Don't even listen to them, ẹ ti kọjá level yẹn, ṣé ti gbọ́?
Thank you, sir.
Èèyàn ò lè fẹ́ yẹn kù. So that's number one, because tán bá ti ń rí i pé ẹ̀ ń dá wọn lóhùn, kódà wọ́n lè tó mẹ́fà lójú kan tó máa wáìnì ara wọn láì sẹ́yìn. So ìyẹn number one. Then number two, mo fi Ọlọ́run ọ̀gá ògo, mo fi Ọlọ́run bẹ̀, mo fọlọ́dúnmarè bẹ̀ yín.
Kábíyèsí.
Ṣe rí gbogbo ọ̀nà ṣe rí tá ẹ bá mọ̀ tí àlàáfíà lè jọba, ẹ má tiẹ̀ follow pé àwọn kan ń sọ báyìí lórí inú. Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá mọ̀ tí àlàáfíà lè fi jọba. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Ilé Ifẹ̀ náà bí mi sí, but I'm from Kwara State.
Kábíyèsí, ọmọfẹ́ ní nìyẹn o.
Ti lo gbogbo ayé mi.
Ọmọfẹ́ níyìn.
A máa ń kọrin kan nílé Ifẹ̀, wọn ní ìyá àmọ̀dé bèyí o, olúlé olúlé, ìyá àmọ̀já àmọ̀tá àbárajà olùkú ara làmí sí. Ibẹ̀ ni mo ti lọ gbọ́jọ́ ayé mi.
Olùkù yẹn náà, àwọn ará wa, àwọn Ìjẹ̀bú náà máa ń pè olùkù ara wa làmí ṣe.
Ah, aha. So kí ni mo fẹ́ sọ? I'm from Kwara State ní Ìfẹ́lódùn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, wọ́n gbé ọba ìlú mi, ọba ìlú mi wọ́n gbé.
Ọ̀tán.
Ó bọ́ mọ́ wọn lọ́wọ́ ni, miraculously ó escape mọ́ wọn lọ́wọ́ ni.
Ah, adúpẹ́.
So it will be very very insultive ká gbọ́ pé wọ́n ń gbé ọba ilẹ̀ Yorùbá, very very embarrassing. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo about 60 community in Kwara State, Ìfẹ́lódùn is deserted. Wọ́n ti
Nǹkan tẹ́mi náà gbọ́ nìyẹn, èmi ò follow trend.
Ibẹ̀ yẹn bleed lọ́wọ́. Gbogbo information tẹ bá fọ́n fẹ́ bẹ́ẹ̀, mo lè fún yín with information, with picture.
Àwa dẹ̀ ń búra wa.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Hey.
So mo wá ń wò pé nígbà tí irú kan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí ọmọ ìyá tiwa wa Yorùbá báyìí, tó wá jẹ́ pé àárín àwọn ọba tó wá gún, ṣé kìí ṣe pé àwọn kan ń wọ́n bewitch Yorùbá? Because mo bẹ̀rẹ̀ sí gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run, mo ń bèèrè pé what is happening now? Títí, and let me tell you prophetically, kò yẹ kí n sọ eléyìí online, but I will say it for the sake of prophetically. Mo ń sọ fún yín pé àwọn people ti mark gbogbo bí wọ́n ṣe fẹ́ dé West, kò yọ Èkó lẹ̀, kò yọ ẹni bí ẹlẹ́. Àwọn people ti mí nìkan tó fẹ́ ṣe, wọ́n kàn fẹ́ gba bẹ̀rẹ̀ wọlé ni. They are coming after all of us. Ọlọ́run kò pè wá níjà. Tá a bá dé tètè fi mọ̀ ṣọ̀kan báyìí, it may be too late. Make everybody máa gbọ́. Tá a bá mo ń sọ̀rọ̀ prophetically gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, mo ń sọ̀rọ̀ anyhow, but mo rí passion tẹ fi sọ and I saw the wisdom you are applying. Ó ní mo fi sọ pé a ò ní wáríwó ọjà lọ́wọ́ yìí. Àwọn people yẹn ti mark wọ́n sì fẹ́ rìn, wọ́n fẹ́ gbòkè ọ̀yà Kogi, Kogi bẹ́ẹ̀ náà fẹ́ gbà wọlé. Wọ́n ti wọ ilé láti bẹ̀rẹ̀ sí ibẹ̀ náà máa gbà wọ Òkè Ògùn títí wọ́n fi máa bọ̀. Kódà wá tá a wà lẹ́kọ̀ọ́ bí àlè sọ pé safe.
Níbo?
Tá a bá prepare ahead. So kí n má gba time púpọ̀. I love what you are doing, please keep it up. But gbogbo ọ̀nà.
Ẹ ṣé bàbá mi.
Nípa ti Sunday Igboho, nígbà tó ti jáde wípé òun apologize, ẹ kí bàbá gbà, àgbàlagbà ni wọ́n, kò fọlọ́run bẹ̀ wọ́n, àgbàlagbà ni wọ́n. Ẹ bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń sọ ti bàbá kábíyèsí òní náà, ẹ wá gbogbo ọ̀nà kálàfíà sáàjọba. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. God bless you, sir.
Ẹ brother mi, ẹ má ì lọ. Ọlọ àmì Ọlọ́ àgbàdo yín.
Àmín.
Ọlọ́run àgbàdo àtìmí náà, àgbàdo gbogbo ẹni tó bá fẹ́ lè fúnlẹ̀ Yorùbá.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ẹ ṣe rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú ọ̀rọ̀ mi, 2008 ni mo ti wà sórí afẹ́fẹ́ yìí. Tẹ bá dẹ̀ wẹ́ rí pé kò ń ṣọjọ́ tó kéré rárá, eight ni o, 2008.
Tó tó jẹ́ mẹ́ta.
Láyé ìgbà tí a máa ń fọwọ́ lásán type, láyé ìgbà tí ò tí ì sí fídíò, picture nìkan lẹ lè post. Tá a bá gba ìtàn gbà yẹn, a máa lọ scan ìtàn yẹn, àwa á paste ẹ̀. Ibẹ̀ ni gbogbo àti máa ń bára wa jà ń gbà yẹn. Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kó yé yín sà, tí mo dẹ̀ fẹ́ kó yé ọmọ Yorùbá ni wípé
Ẹ káàbọ̀ sí orí ìkànnì wa. Ẹ wò ó, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń wá sórí ìkànnì yìí, lákọ̀ọ́kọ́ náà, ṣe rí fídíò yìí, a máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ àṣírí gbogbo awuyewuye tó ń lọ káàkiri tí a ti mọ̀ tẹ́lẹ̀ náà ni ẹ. Ṣùgbọ́n nínú fídíò yìí, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni wọ́n tú ń bẹ̀ tí a ò tí ì gbọ́, tá ò dẹ̀ tí ì mọ̀. Lórí ìkànnì yẹn, ẹ máa rí òtítọ́ àti òkodoro ọ̀rọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, tá ò bá ti rí, àwa kì í sọ ìta bá sọ gan-an. A ó ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé tó títọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé àmọ́ wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ. Ìwọ́n tó bá ti subscribe, bóyá subscribe, ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ jẹ́ ká sojú abẹ́ kú bóyá.
Láti Ilé-Ifẹ̀, láti more than close to 50 years ago, mo dẹ̀ gbàgbé.
You see, nǹkan ebi nǹkan tẹ́mi náà ń sọ nìyẹn.
You see?
Pásítọ̀, ẹ wò ó, ṣe rí, mo sọ ìtàn kan. Ọmọ ọdún 9 ni mo wà. Ìyá bàbá mi dẹ̀ ti wà níbi 70 years nígbà yẹn. Màmá yẹn kú ní age of 101 àbí one oh ṣé 117 ṣá, tí ìyá yẹn ti sọ ìtàn yẹn fún mi. Ṣe mọ̀ yí pé ìtàn Ọ̀yọ́ Ilé Ifẹ̀, àwọn bàbá wa ti àní, ìyá yẹn dìídì sọ fún mi, ó ní kò sẹ́ni tó lè rí ìtàn yẹn tú láyé àti láyé. Màmá ní kò sẹ́ni tó lè rí tú. Ìyá yẹn tó wá sọ èdè kan tí mi tó yẹ pé kò yẹ kí n sọ̀bọ̀, èmi náà sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín. Màmá ní Aláàfin ò lè gbà fún Ọ̀ọ̀ni láyé, bẹ́ẹ̀ lọ nínú òdẹ̀ ní gbà fáláàfin. Ìgbà tó ti rí bẹ́ẹ̀, bàbá mi, kí ló yẹ ká ṣe? Ṣe bóyá ká fílẹ̀ ni? Ṣé wàá láwọn ọmọ Indomie pure water yìí, wọn ò fẹ́ mọ ìtàn kankan. Ẹni pé kan tún béèrè lọ́wọ́ mi pé kí lọ́jọ́ orí mi nígbà tí mo sọ pé tó bá yẹ pé àkọ́bí mi, ẹ gbọ́, tó béèrè pé kí lọ́jọ́ orí mi. Ṣe nígbà míì èèyàn ò ní dá wọn lóhùn, but èmi náà ṣe mo ṣẹ̀ṣẹ̀ notice ọ̀rọ̀ yìí, because tí wọ́n bá dá wọn lóhùn gbà mí báyìí, wọ́n máa fẹ́ gbé ẹ kúrò ńbẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, oní mi ṣe ìjọ mi tí bá ti fẹ́ ṣe ṣó nǹkan sí i, màá gbé ojú yẹn kúrò. Bàbá mi, Ọlọ́run níjó bàjẹ́. Ẹ jẹ́ ń gbé aago ẹlòmíì kẹ́ máa listen sí wa lọ.
Ó dáa.
Hello. Ẹ bàbá.
Ara àwọn fans mi ni o, a dẹ̀ máa ń like àwọn program ní, but wọn ṣé a lè sọ̀rọ̀ àbí tuntun lẹ́yìn ètò kan tó ní àwọn mistake kan tó yẹ kẹ́ máa put.
No, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Eléyìí open kínní ni, ẹ má kàn sọ̀rọ̀ tó máa fa àbùkù náà ni. Ẹ sọ̀rọ̀.
Náà ṣé rí àwọn àṣà ilẹ̀ wa, àwa Yorùbá, sọ̀rọ̀ mi yé yín, a ní àṣà àdè ní àpọ́nlé púpọ̀, but àwọn àwa Yorùbá náà máa tún para wa in the sense that ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara State, ó lọ́wọ́ àwọn Yorùbá kọ̀ọ̀kan ní.
Ohun tí pásítọ̀ yẹn náà sọ nìyẹn. Mò ń gbọ́, gbogbo èèyàn ló ń gbọ́ yín.
Ìyá ní proof ẹ̀ lọ́wọ́ aṣáàmú àwọn ọba Yorùbá tó kó wọn lọ fẹ́ Fúlàní. Àwọn ọba Yorùbá tó lọ fẹ́ Fúlàní ẹ̀ ní àwọn nọ́mbà bọ̀dọ̀ sí Yorùbá tó fi wọlé tí àwọn Fúlàní tó ráyè ìgbé àwọn ọba tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀jẹ̀ wà òkun tó pé àkàn sọ o, proof ẹ̀ wà gidi, Israel wà. So bẹ́ẹ̀ yẹn nàbà wà ní láàrin ọba Ifẹ̀ àti bàbá wa Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, ẹgbẹ́ tíráàkẹ́ ọmọdé tó bóyá ẹ tíráàkẹ́ ní ti reconciliation láàrin wọn. Àwọn ọba kan náà tún wà láàrin wọn tó bí wọ́n á side ọ̀tún, àwọn kan wà tó máa side.
Brother mi, brother mi, ẹ dúró mi tẹ́ ẹ dé yẹn. Ọlọ́run ní bá ti ń jẹ́ fíbi tẹ́ ẹ sọ yẹn. Ó ní mo ṣe pèdé pé ṣé àwọn kan wà ń payroll ni? Ṣe rí àwọn ọba wa yìí gangan, àwọn náà ń kọ̀ sí wàhálà. Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yìí. Màá dẹ̀ mú ọ̀rọ̀ yín sọ. Ṣe rí show tí mo ṣe yìí, mo ti gba message tó more than 150. Kódà nínú message yẹn, èèyàn bíi 70 ló bú mi ń bẹ̀, tó tún jọ ọmọ ìlú mi. Wọ́n ní kémi èmi keep quiet, èmi ò fẹ́ sọ̀rọ̀. Ẹni pé mo farabalẹ̀. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ bàbá mi.
Ẹ máa gbọ́, ṣẹ́rí yìí tí mo ṣe lénìí, mo kàn fẹ́ clear ọkàn tèmi káwọn èèyàn gbọ́. Tẹ́ ẹ bá rántí, ẹ máa gbọ́, tẹ́ ẹ bá rántí, èmi tí mo kéré yìí ni mo parí ìjà fún ààrẹ Gani Adams àti Sunday Igboho. Tẹ́ ẹ bá rántí, ọ̀rẹ́ tí ń lọ bí 6 years nísìn, èmi ni mo parí ìjà yẹn. Ìjà tó jà tó gbóná, èmi mo parí ẹ̀. Elétèmi náà ṣe yìí, mo ti ṣe. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí sìn, ẹ ti tún gbé nǹkan kan sí mi lórí. Màá wá bí 10 minutes kan tí màá fi ṣe àkàwé ọ̀rọ̀ fún àwọn ọba méjèèjì tí ò ní sí èébú kankan bẹ̀, torí tí wọn bá ṣe dáadáa, orí àpèrè Aláàfin àtorí àpèrè Ọ̀ọ̀ni náà ń bàjẹ́. Mo ti fẹnu sọ yẹn báyìí. Tí àwọn bàbá wọn ò bá pera wọn kan jókòó, wọ́n ń bo orí àpèrè Odùduwà gan jẹ́. Ẹni tó jókòó sórí àpèrè gan ń bàjẹ́, ẹni tó kúrò lórí àpèrè tó lọ jagun sọ́yọ́ gan ń bàjẹ́. Ibí yìí ló yẹ káwọn bàbá wa ti sowọ́pọ̀. Ìtẹ́mi expect nìyẹn. Ọgbà tó dẹ̀ di pé tá a bá máa wò ó, àwọn boys tí wọ́n wà nílé ẹ̀kọ́, àwọn ẹranko ìsọkúsọ èpè. Èmi ò dẹ̀ bọ́ta ni mo ṣe ní anybody tó bá ní proof ibi tí mo ti bú Ọọ̀ni ní abumú, kó bọ́ta pé mo ṣe show, mo wá bú Ọọ̀ni rí. Ẹ jẹ́ kí voice yẹn wá sókè díẹ̀ sà. Wàláì.
Àwọn tá a jẹ́ ọmọ Yorùbá náà láìpẹ́, but tẹ́ bá máa ṣe nìyẹn, má sọ pọ̀ méjì, ẹ bá pe nọ́mbà Ọọ̀ni, ẹ lè send ẹ̀ sí ẹ ẹ pé pm sọ̀rọ̀ pé ẹ fẹ́ bá sọ̀rọ̀ báyìí báyìí báyìí.
Ah. Mi ì sọ pé ẹni sùúrù, ẹni sùúrù. Mi ì sọ pé ó bú Aláàfin. Bàbá mi, mo ẹni tí mò ń wò yìí, mo mọ̀ pé àgbàlagbà lẹni tó ń sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ òwe táwọn àgbàlagbà kọ ni. Wọ́n ní a kì í dárin bí wọ́n ti ń jà, a kì í dárin. Ẹni káwọn èèyàn tú kinní yẹn tí ò bá yé yín tó kó ń ṣe gbogbo àná la gbọ́. Ṣe rí olóyè Adéyẹmọ sọ̀rọ̀ tó dáa bọ̀. Bàbá mi, àníkẹ́ tún béèrè lọ́wọ́ àgbà mi pé a kì í dárin níbi tíjà bá wà. Ṣé ní tèmi àti yín bá ń jà báyìí, tí làgàtà kan bá wá tó bá dá orin ìjà láàrin wa, orin yẹn lè lọ favour ti yín, òun ni máa kọjú sí.
Ẹ wo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wo, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bo ẹ̀yin olólùfẹ́ wa gbọ́. Ó dàbọ̀.